You thought I was the one speaking. I was not the one speaking. No, I did not say anything the other time.
And that was Mommy Light. That was Mommy Light.
Mo rò pé wọ́n ní ìgbà tí ó tí tẹ́ ń sọ pé ó ní màmá Mohbad ló sọ̀rọ̀ fún òun, kò ẹ́ bá sọ bẹ́ẹ̀ rí o.
No, That was Mommy Light on talking. That was not.
Ah, no, kò sọ pé màmá Mohbad sọ nǹkan kan fún òun o nípa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Yeah. I want you to smile.
Even just now, even just now, even just now, somebody.
Mr. Ken smiling.
I want you to smile. Don't be too aggressive.
Yeah, do you know that? Do you know that many of these people are very mean
Okay, sir. All right,
Because of you, I've opened XO. I'm drinking now.
Okay.
I could have even, if you can make a video, I want to show you because you make me happy tonight.
sir. Sir, go and take I go and take apple juice. I told Karimo to go and take Baileys today. I told her to go and take Baileys today. I don't know if she took the Baileys.
That is good. I really am happy.
Told her to go and take Baileys.
I'm so happy.
Because when I heard their dragging, I called her and I told her, I do not want you to get yourself involved in fracas. If you do that, I'm sorry I have to go away from you. I love you, but I don't do fracas. I don't do fracas. So I want you to try and be at peace with yourself. So if you want to do anything, go and take drink. Go open Bailey. She was on her way back from work. Open Bailey's and just relax. And just enjoy your life. You understand? I don't like fracas. I know this thing, it leads to fracas. I don't know why. I don't know why, sir. Ọgbọ́n àpọ́sù, kí lẹ sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ má bínú, sir.
Ẹ ti answer question tèmi ni pé same way tí tó fi announce gbogbo tó ṣẹlẹ̀, she used the same way to reverse pé script náà kọ fún mi. Tó bá ti ṣe yẹn, then beg baba, then the peace will come.
Exactly.
Very simple thing, the same way tó fi sọ̀rọ̀ pé I went to Nigeria, this is what they said to me, that is why I came out to that on Daddy Freeze show. Ó tán.
Yes, sir. Gbogbo ẹ̀ ló mọ̀, gbogbo nǹkan tí mo sọ fún yẹn.
Yeah, because I muted Because I muted someone on your live.
nìyẹn. Even wọ́n tẹ́ bá lọ sí court for defamation of character, wọ́n máa wo bó ṣe ṣe ọ̀rọ̀ wọ́n, ibẹ̀ náà ni wọ́n máa ní kó lọ pé kó lọ tender apology.
Bẹ́ẹ̀.
I'm just gonna
Tí bàbá bá dẹ̀ rí, inú bàbá yẹn máa yọ because àwọn explanation àti evidence tó máa fi back ẹ̀, bàbá máa rí pé, ah, ọmọ yìí náà victim ni.
Àìrọ, victim ni o, victim ni o.
I just want to say something just to buttress.
Bàbá, mo ti bá bàbá sọ̀rọ̀ many times, mo ti rí wọn. Bàbá, ọkàn tí wọ́n ní, wọ́n lè ní àgídí tí wọ́n o, but bàbá ní inú tó dáa. Wọ́n ní inú tó dáa. Wọ́n ní inú tó dáa. Tí bàbá ti jẹ́ pé ó náwó nínú kú bàbá, ọmọ ẹ̀ kò lè bá ní odi kankan. Àwọn tí bàbá ń tákù, àwọn tó bàbá ń bínú sí làwọn tó jẹ́ pé ẹ̀wọ̀n òṣòótọ́ pẹ̀lú bàbá lórí ọmọ bàbá ni bàbá ń bínú sí.
Let me quickly say this just to buttress
Àwọn ìyẹn ni wọ́n lè rójú rere bàbá títí bàbá máa fi kúrò ní àgbàdàgbà lọ kúrò láyé. Àwọn nìkan ní.
what Mr. Friday just said. Karimo, I know you're here, you can hear me. I just want to give you one advice as an older person because mo mọ̀ pé bójú bó jẹ́ a year or 2 years, màá gbà lọ́wọ́ ẹ̀. I'm 54 years old. I just want you to know that I know you're looking for peace. It's peace you're looking for, and you will surely get it. But nítorí Ọlọ́run, do the needful with Baba Mohbad. Do the needful with him. And God will surely give you that peace that you're looking for.
Amen. Amen.
Okay, my dear sister, please.
Amen.
Do the needful.
Amen. Thank you, darling sis. Thank you. Please, thank you.
You're welcome, sis.
Thank you, sis.
You're welcome.
Can I say something real quick? Do you know sometimes some people are actually saying that, "Kí ló fẹ́ sọ? Kí ló fẹ́ sọ? Okay, yeah, start talking now. We want to hear what you want to say." See, there are some things that when there is a Yoruba adage that says that "Ẹnu pé tẹ́dìyẹ bá máa ṣu ìdí á là," right? Did I say it right?
Bẹ́ẹ̀ni, tó bá jójú jójú ṣíṣu ìfòrò àlà.
Clap for me, clap for me. All right.
Tó bá jójú ṣíṣu ìfòrò àlà.
I learn all those things on TikTok.
Ọ̀ ẹ̀yẹ ìdí ló Sọ yẹn fúrọ́ ní. Very vulgar.
Boss man.
Very vulgar word.
Oh God.
I read all this thing on TikTok. Too much on TikTok. Too much time on TikTok.
The Canadian man.
Ìjẹ̀bú alárẹ̀, Ìjẹ̀bú alárẹ̀, boss man.
Vulgar word.
I was gonna say boss man.
Yeah.
Pé boss man.
Please. Yeah, I don't want to see you. I don't want to see you with tears, but tonight I've seen you with tears. I don't like it. It shouldn't come up again. So on Monday or Tuesday morning, you need to something. Then please
I can't hear you. You said on Monday or Tuesday. I need to what, sir?
I need you want to
I can't hear you, sir. This network. Oh,
chill out those things you're crying.
Sir, don't use the word Monday or Tuesday o. Remember Mohbad when he used Monday or Tuesday. Don't confuse us o.
All the elderly people are chancing me on this platform today, and it's not fair. I want to talk to you.
Wait, Saint, Saint, one moment. You are going to talk now. I promise you. Now, let Mr. Akin say, Oga, Uncle, what did you say, Mr. Akin? Uh-huh. Network, it is sees Mr. Akin up. Good for him. Wọ́n sọ kọ́kọ́ gba Monday.
Wọ́n máa lo Monday and Tuesday yẹn, kò yé wa o. Ẹ jẹ́ ká máa là o. Yèyà yèyé wa lélẹ́yìí o. Ẹ máa lo Monday or Tuesday o.
Àgbọ̀n nǹkan tí wọ́n ń sọ. Ó yá, Saint, talk. Mr. Akin will still interrupt you. Go ahead, talk, Saint.
Yeah, they have started calling us. There's somebody came to my DM. Somebody came on this live and she was insulting Karimo. Then I replied that I said, "Don't insult Karimo here." Then she started cursing. Then I just muted her. Then she came again with a fake account and started cursing me. I muted her again. Now she's in my DM. About four, five people now. They are in my DM cursing me that my enemy will bury the enemy of my children. The way Baba Mo.
Ọlọ́run ò ní jẹ́. Do you know what? Do you know what? Block them. Just don't even reply.
That why That why will I mute them because of Karimo? That why will I mute them because of Karimo?
I instructed here. Anybody that insults or abuses Karimo on my platform, block and block and mute. That is my own platform. Abi I come anybody platform, give instruction? No, I have no rights. But on this platform, anywhere on Facebook, you have no rights. Block. You will never bury any of your child. You will never. Ẹni tó bá ro ibi ro wá ní orí platform yìí, gbogbo bá ṣe péjọ níbí báyìí, orí ẹ̀ ló máa padà sí ní agbára Jésù Kristi. Are you hearing me? Bàbá gan ò lè sọ orú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sí Kàrímọ́. Bàbá.
Má láìkọ́ bù mí ni màá kó orúkọ wọn ìkádùnà jẹ mí, èmi ní small God. It's as simple as that.
Bàbá ò ní sọ, bàbá ò ní fẹnu wọn ṣépè. Bàbá tí bàbá ṣe bínú pé Kàrímọ́, bàbá ò ní sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́pàá ìwo tiyín, ọlọ́pàá ìwo ń tèpè. Ẹni tá fọ̀rọ̀ lọ tí wọ́n ní tí wọ́n ṣe kíni? Tí wọ́n ní tí wọ́n ṣe kíni? Èwo ń tèpè? Bàbá gan, bí bàbá ṣe bínú tó jẹ́ pé bàbá ló lose ọmọ tí gbogbo ìlú ayé, gbogbo èèyàn wọ́n fight for justice fọmọ yẹn, bàbá yẹn ò ní gbé anybody ṣe pé kọ́kọ́ tiẹ̀ tí mẹ́ni ikú tó pa ọmọ òun, ó sì ń wá justice fọmọ ẹ̀ ní. Èwo wá ní ti pé ẹ má bùyàn, ẹ má drag èèyàn lórí platform yìí? You can see that this is what they are, the stuff they are made of. I don't know who it is. Don't answer them. Anybody you see insult Karimo here, please slam the person blocking. I don't want to see the person in my lifetime. Á pàdé lẹ́sẹ̀ Jésù. I don't want to. I don't want to. Má dá wọn lóhùn o, má dá wọn lóhùn. Gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, má jẹ́ n sọ nǹkan fún ẹ, ẹ sẹ́ńtì tọ́mì. Má jẹ́ n sọ nǹkan fún ẹ. Má jẹ́ n sọ nǹkan fún ẹ, mi kì í fẹ́ máa pọ́. Má tó bá ti rírù nǹkan bẹ́ẹ̀ yẹn, máa fún ẹ láṣìírí kan later. Ṣùgbọ́n àwọn tó ń sọ nǹkan bẹ́ẹ̀ yẹn séèyàn, máa fún ẹ láṣìírí kan later. Tó bá yá tí ọmọ wọn tó dòkú ayé, wọn ò ní mọ ibi táwọn ti fẹ́ ni kọ, because ọ̀rọ̀ tẹ́ ń sọ jáde, tẹ́ ṣe ń táì, ẹ máa rántí pé ẹni òmíì tẹ́ ló ń gbé bá, tó bá wá di tẹ ẹ lọ ń ṣépè fọmọ ọlọ́mọ títí yín bá wá rí bẹ́ẹ̀.
Tẹ́ni yẹn bá tiẹ̀ nídìí ìrànlọ́wọ́ mi, kókò screenshot kìíní yẹn, kókò bá mi rà pẹ̀lú kándù kí n fún ní nǹkan tó máa fà sí lágbo 3 òru.
Ọmọ ní sẹ́ńtò bí mi ò mọ wáyé tí mo ṣe máa send Later máa sọ nǹkan fún ẹ. Ìwọ rọra máa wò sí ẹ, má dá wọn lọ́wọ́.
Ó kàn mú tó ní Lọ screenshot message ẹ Arábìnrin, lọ screenshot message yẹn, màá sọ bó ṣe máa ṣe láago 3 òru.
Ò jẹ́ wọ́n lẹ́nìtì tí wọ́n sílẹ̀.
Tẹ́ni ò bá wá bẹ́ẹ̀, o gẹ̀ẹ́tì èdè tó máa pè fún wa sọ fún ni ọtí tó bá lọ sí ojú ẹ̀ ojú ẹ̀ tó fi bú ẹ yẹn.
Èmi ò tẹ̀ fẹ́ bíbẹ̀ kankan tó bá yá tó nǹkan bímọ ó jẹ́ pé ọmọ ẹ̀ kàn dàbí oko ayé wàá máa máa dá Wàá máa ní mother in law ẹ̀ kan, aráàlú ọkọ kan, àwọn tó ó ti gbàgbé pé nínú justice for Mohbad ó fẹnu ẹ̀ kọ nínú àwọn èèyàn ṣe tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n yọ òun jà, òun ṣe kinní, òun ìwọ̀nba èpè tí ó lè forí ẹ̀ gbé, òun ní kó máa fi síta.
Ojú ẹ̀ tó fi bú ẹ yẹn.
Mo máa ń sọ, ẹ̀yin tẹ́ máa ń ṣépè fọ́ta mi, ìwọ̀nba tó lè gbé òun ní kó.
But send má reply tó bá ti bú ẹ, má reply.
Má reply o, má reply.
Má kọ screenshot, ìwọ kọ screenshot message.
Reply. I did not reply. I just block them. I block all of them immediately.
No, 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 má screenshot, má sọ bó ṣe máa ṣe ẹni yẹn. Ó máa ṣí ojú ẹ̀ wá táwa bẹ́ẹ̀ ni. Arábìnrin, tó bá ti bú ẹ, má dáhùn, screenshot it.
Èmi ò ń dáhùn o, mo ò kí ń dáhùn Nǹkan tó bá ti rò sọmọ mi gbà pé mo ṣe ń sọ fún ẹ yìí, àánú ẹ ń ṣe mí.
Má dáhùn padà.
Tó bá ti rò sí mi, àánú ẹ ń ṣe mí. Ó ṣàdé rí i pé gbogbo nǹkan tí wọ́n ti ń sọ látijọ́ yìí, ṣé kankan mú mi inú ẹ̀? Kò sí ìkan wa, but àwọn ló ń jẹ̀yà ẹ̀. Bó bá ṣe rò ó ni, mo fẹ́ kí n lọ sẹ́wọ̀n, wọ́n ló máa lọ sẹ́wọ̀n. Mo fẹ́ kí n kú pò jìjì, wọ́n ló máa kú pò jìjì, wọ́n máa kú pò jìjì. Mo fẹ́ mo robi sọ́mọ mi, ìwọ báyìí wá dẹ̀ máa rí bí ó ṣe máa lọ fọ́mọ ẹ nìyẹn. Mi ò ní sọ̀rọ̀, mi ò ní sọ̀rọ̀, mi ò ráyè gbogbo yẹn. Ẹjọ́ wẹ́wẹ́ ni mo kà fún.
Because Tó bá ti dáhùn padà, àdàbí yóò ṣiṣẹ́ mọ́.
Má dáhùn o, má dáhùn.
Don't answer back.
Má dáhùn.
Èèyàn máa ń kọ́ ọmọ tí ò gbọ́n láti ilé wàá kàn fi kún ta rẹ̀ ó tán.
Ọmọ àwọn mélòó tó ti forí wọn kó jábì lórí ọ̀rọ̀ ká máa ṣe fracas? Gbogbo nǹkan tí wọ́n ti rò ro ọmọ lọ́mọ, ro ara ọmọ èèyàn, òun ló ń ṣẹlẹ̀ láyé wọn. Wọn ò dẹ̀ kíyèsára. Ó dẹ̀ ẹlòmíì dẹ̀ yìí ń ba ayé ara ìjẹ́ lọ náà títí dìsín. Ẹ́ ah.
Wàá kàn máa fi kún díẹ̀ díẹ̀ náà, kàn ní pé ta ló ṣẹ̀? Ah, ó ti ṣẹ̀yàn kọ́bì kan, ó máa yìnbọn sí ẹni, ó máa ṣojú ẹ̀fọ́ ẹ̀pẹ́ ẹgbàá òun lórí sick bed.
Yeah. Anyway, kò sí bẹ́ẹ̀ ní
Ó mọ tó pè láṣìṣe.
Ṣe pé o, mi ò bá wọn ṣe o, mi ò bá wọn
Ẹ má dá padà, tó bá ti bú yín, ẹ má dá padà. Ìbá fún for free.
Nǹkan mo mọ̀ tí bó ṣe ń lọ o, mo dẹ̀ understand dáadáa. Mo dẹ̀ máa ń sọ, mo dẹ̀ máa ń bẹ̀ àwọn tèmi lórí social media, máa ń bẹ̀ wọ́n ni. Ẹ̀yìn mi nù, ẹ rọra fi mí sílẹ̀ sáyé mi, ẹ̀yìn mi nù. Torí náà ni ó ní reason tí mi ò ṣe kí n ṣe é. Mi ò bá wọn ṣépè o, mo dẹ̀ ní kò dáa. Màá kọ́ ẹ ní nǹkan kan, mi ò ní sọ̀rọ̀ jù. Screenshot àwọn tó ṣe kinní yẹn, screenshot ẹ̀ fún apostle kò dẹ̀.
It's not even a good thing to be cursing up and down. We all have children. I don't know why people love doing that. That's one thing I would
My dear sister,
Because they want to turn it to fracas. That's what
My dear sister, my dear sister, I beg you.
You know?
Wo o gbọ́n tó mọ tó pè láṣìṣe ni. Oríta mẹ́ta ló máa mú lọ́wọ́ fún Ọlọ́run.
Somebody said we have questions for her though. JK. JK, you have question for Karimo and not today. Today, I'm sorry. I'm not going to allow. Karimo is just here to look. I'm not, I'm sorry, not today. Because she's not here because I wanted us to talk. I'm not going to allow her do anything. I want the people dragging her kí wọ́n tẹ́fẹ̀ẹ́ nú ara wọn. Be it those for Baba. I know it's not Baba that sent anybody. I'm very sure. I know. Baba ò rán anybody. Mo dẹ̀ máa ń sọ all the time pé bàbá yẹn ní tí mo ṣe mọ̀ wọ́n, mo mọrú èèyàn tí wọ́n jẹ́ níwọ̀nba tí mo ṣe mọ̀ wọ́n. Bàbá ò rán anybody. Bàbá ń bínú sí Kàrímọ́, mo mọ̀. But mo mọ̀ pé tí àtúnṣe yẹn, tí Kàrímọ́ bá ti ṣe nǹkan tí ó normal yẹn, gbogbo ẹ̀ máa tán nínú bàbá. But mi ò fẹ́ question fún Kàrímọ́, kò ń ṣe èní. Ẹ má bínú, ẹ má bínú sí mi. Not today, not today. Kàrímọ́ ò sọ anything lórí ọ̀dọ̀ mi. Èmi ò gbé Kàrí, mi ò ní kí Kàrímọ́ wá kó wá máa, in fact, òun gan mọ̀ mi ì sọ pé kó wá gan. Mo kàn ṣe chat ni. Mi ì sọ pé kó kàn fẹ́ wá pé kóun wá jókòó ni. Mi ì sọ pé kó wá. Mo kàn fẹ́ sọ̀rọ̀ pé èmi ò ní gbà kẹ́ máa drag ẹ̀. Nǹkan tí mo dẹ̀ rí lélẹ̀, ẹ farabalẹ̀, ẹ ní sùúrù tó, ẹ jẹ́ kí sùúrù wa kó pọ̀ ju ìbínú wa lọ. Tabadẹ jẹ́ pé justice for Mo yìí là ń wá, kì í ṣe Kàrímọ́.
Ló pa Mo. Kò yẹ yín, kò pa Mo. The only ó ṣẹ̀ ni ó ṣẹ̀ bàbá Mo. Ó dẹ̀ mọ̀ ẹ̀ṣẹ̀. Ó ti bẹ̀bẹ̀ in public kò tó.
Òun kọ ẹ Kàrímọ́ dúró ní ìdúró Amiskuri, tó lọ dúró ní ìdúró Amiskuri nínú India film tó lọ síwájú.
Àbúrò, ẹ̀gbọ́n àbúrò, àbí báwọn ṣe ń sọ.
Ọ̀rọ̀ forí kó jábìn.
Ó dẹ̀ forí ko, ó ko, ó fi orí ó fi ko big time.
Big time.
Ọlọ́run ló máa kó yọ.
You could respond to this person here, D sexy. But why are you pampering her?
But why are you pampering her? Who is pampering her? The sexy. Pampering her in what sense? So you want to come on the platform and gbaleti. Pampering her in what sense? Can you tell me the meaning of pampering? Am I begging her here? Do you hear when I said, in fact, she's not even supposed to be here? Do you know I'm doing my chat? She only came because she just wants to be here to come and be looking. Pampering her in what sense? Explain to the world. Let us understand the meaning of pampering. Am I begging her to say anything? Have I asked her any question? Have I quoted her in the sense of why you people are dragging her? Pampering her in what sense? That I am saying she is my sister now. I have adopted her. Please, you that you are talking there, we can't see your face. Can you unwind? I mean, unveil. Let us see you. Let's know who is typing. Can you unveil? Has Karimo ever insulted you before? No. She's done something grievously wrong to Baba, and she acknowledges it. So where is the pampering there? Have I said she has not done anything wrong to Baba? No. I have only said nobody has a right to insult her on my platform. And I still stand by it. I don't think that is pampering. I do it to even people that I don't even love as much as Karimo. Do you know why? The fact that they are even dragging her like this is making me to love her so much. Bí ẹ ṣe ń drag ẹ̀ yẹn, mo wá ń love ọmọ yẹn, àánú ẹ̀ ń ṣe mí.
Because àwọn nǹkan tó tẹ̀ fẹ́ gbọ́.
Especially because mo ti gbọ́ àwọn èrò ọ̀rọ̀ tí adi ti ń gbọ́ tí etí ẹ̀ ń ṣe gbàgbàgbàgbà. Ọ̀rọ̀ tí adi ti ń gbọ́ tí etí ẹ̀ máa là, mo ti gbọ́, àánú ẹ̀ ṣe mí. But mo tún mọ̀ nú ọkàn mi pé if I am in her shoe, I would have done the same. Torí ọkùn ọmọ ìyá ó strong kó tó di pé wọ́n wá di ọmọ ìyá Àwùsá. Àwọn ohun dẹ̀rẹ̀, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jùjọ́. I don't want you to put words in my mouth and to drag, to make me talk unnecessarily. I don't talk too much like that.
Ẹ mọ̀ pé wọ́n da Kàrímọ́ tó mú òdìdí yẹn wá sí Amẹ́ríkà láti fún ní supporting hand, wọ́n tún dà ìyá tó fi lẹ̀ lọ.
Kàrímọ́ ló mú màmá, ló gba visa màmá ẹ̀. Not visa o, Not visa o.
Ìjọ tó sọ̀rọ̀ yẹn.
Kí la máa ń pè ní stay yẹn náà?
Green card, green card.
Green card màmá ẹ̀. Ah.
Ẹ̀rí gbogbo ìgbà yẹn mo ti ń
Ọmọ gidi ni Kàrímọ́ fún family ẹ̀.
Ibẹ̀ mo ti ń fọ́ fún èṣù bẹ̀ wò ni, èṣù bẹ̀ wò ni, èṣù bẹ̀rẹ̀ àjò ẹ̀ wò.
Uncle Apostle.
Èṣù bẹ̀rẹ̀ àjò ẹ̀ wò ni.
Ọlọ́run á jẹ́ kí ọmọ yìí, mo kàn pray pé Ọlọ́run á fún ní okun àtagbára kó kọ life history ẹ̀ jáde. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ tún nìyẹn. Ọlọ́run á fún ní.
Ìyá mi, ẹ mọ̀ pé kò sẹ́ni tẹ́sù ò ní bẹ̀ wò, èṣù bẹ̀ wò ní èjì tó wà yẹn lè fi lọ bẹ̀ wò ó tọ́.
Ah, Ọlọ́run á jẹ́ kó lè ṣe. Let her, God give her that understanding, knowledge and the strength to write her life history. Ìrìn àjò ọmọ yìí. Ah.
Ó sọ bóun ṣe l'Amẹ́ríkà.
Kàrímọ́, Kàrímọ́, máa mi ò ní kó sọ̀rọ̀ o. You have a sister. Èmi Kúdí o, you have a sister.
Ẹ jẹ́ ká tún bá bẹ àwọn Justice for Mohbad, ẹ jẹ́ ká bẹ àwọn Justice for Mohbad.
But why do people even think that Karimo knows so much? Because Karimo is not even an eyewitness. Karimo is not there with them.
Kò sí bẹ́ẹ̀, ẹ̀rọ wọ́n omi tó ti sọ ń pa oògùn, wọ́n yí mọ́ lọ́wọ́ pé òun ló ń send oògùn.
Ẹ wọ́n sọ pé òun ló send o.
Because ẹmọ tó ṣe Kàrímọ́, ẹmọ káwọn àwọn àǹtí kan wà, ó lọ ṣe àǹtí ìsọnù.
Wípé I'm the sister. Èmi lọ́wọ́lọ́wọ́, I took her to America citizen, I took her to America.
Ó protect àbúrò ẹ̀.
Tó kó bá. Ó wá sọ pé òun nurse.
Ó protect àbúrò ẹ̀.
I'm a nurse. I'm a nurse in America. I send paracetamol. Àwọn kan tó kó bá nìyẹn.
That paracetamol, you come out.
Ó protect àbúrò
I am good accountant. So you tell me the paracetamol wey
Àwọn èèyàn yá ní à bí kò jẹ́ nọ́ọ̀sì ní Amẹ́ríkà.
I am one of the people tó say, so you send èmi boss
I can enter American embassy anytime I like.
èmi boss Go, so you send paracetamol. You come and tell us the paracetamol wey you
Kàrímọ́ má bínú, Kàrímọ́ má bínú, àwọn máa ń ṣe
Gbogbo wọn ló sọ pé àkàrímọ́, Kàrímọ́, Kàrímọ́. Ó kàn dá gbogbo ẹ̀ lórí Kàrímọ́ ni.
Kàrímọ́ Wọ́n kàn yí pé àwọn abẹ́rẹ́ tó wà lẹ́lẹ̀, Kàrímọ́ ló send gbogbo ẹ̀. Kàrímọ́ fẹ́ extra needles, ó fi sílẹ̀ ńlẹ̀ ńbẹ̀. Ah, Kàrímọ́ lọ kó jáde ní o.
Ah, ó forí ko.
Ó ní à ègbó ní pé kọ́ wọ glove, kọ́ wọ glove.
Mr. Friday, straight, straight bullet dey hit me too for here o.
Ah, ó ní kọ́ wọ glove.
Me sef, I follow drag Karimo o. But after Karimo came on Facebook to say her story, I really feel for her, honestly. And since then,
Okay, that time, not lately now.
Yes, after she came, then it was before when the matter was still hot. Me, I follow them and drag Karimo. I will not lie. But after she to say her story, I have a soft, soft spot for her since then.
Èmi
I don't used to follow them.
Karimo was just acting.
Ah, Karimo.
Gbogbo tó ń ṣe yẹn. Wọ́n kàn ń sọ
Tí wọ́n sọ fún mi, Kàrímọ́ title chat, ó ní Yèyé Kudi, ó wọ, ó bú, ó bú. Ah, mo wá èmi wá wò
Ìwọ tó síbẹ̀ ìwọ tó síbẹ̀, ó wá lọ sí Nàìjíríà, ó kó how many boxes bí i 250 boxes, ó kó lọ sí Nàìjíríà, ó wá ní wọn ní ìdààmú ẹ̀ ọmọ.
Ó dà.
Alàgbà, Alàgbà, try to listen to that name. Karimo. Karimo, what's the meaning of Karimo? Just check the meaning of the name. Karimo, Kari, Kamo.
Ah. Karimo ní àtúntà tó Sango.
It's a good name.
Ah, wọ́n sọ pé gbogbo èèyàn ṣe fọ́ọ̀mù ni o. Ó lọ ó mọ fíìmù, wọ́n kọ̀ kí wọ́n báyẹn kí bàbá Mohbad sínú fíìmù náà yẹ kí wọ́n náà sínú fíìmù.
Kàrímọ́ kọ̀ dé, ó kọ̀ from nowhere, ó dẹ̀ di actor.
Ah,
Bóyá kó rí nìyẹn náà.
Kàrímọ́ ó side àbúrò ẹ̀ ní wàhálà ẹ̀, and èmi ò ní parọ́, I was in shock. Èmi náà máa ń bù máa ní, "This girl, keep quiet, shut up." Ah.
Kò yẹ kó sọ̀rọ̀. American lady.
Keep quiet, shut up. Tí mo ṣe, èmi ní Kàrímọ́ fi ṣe, ó fi mí ta inú máa ń dùn, èmi ló fi ta yín ta.
Irọ́ ẹ̀ mọ́ tó ṣe Kàrímọ́ yèyé. Kàrímọ́ fẹ́ bẹ̀rẹ̀ ikú tó pa ó, wọ́n ní tọwọ́ ẹni bá tẹ̀kú dà. Kàrímọ́ ti travel, ó ti rówó, ó ti rí gbogbo ẹ̀, ó fẹ́ lọ pé mi ni mò ń fẹ́. Ó lè speak lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò sí
And to be honest, but what her younger sister did to her was not fair at all.
I saw Lagata now, but I can't find him again. I saw Lagata.
Because how will you choose outsiders over your own blood?
Can you people bring Lagata up? I saw him now.
Okay, let me send you.
My dear sister Kàrímọ́, má bínú o, èmi kàn ń ṣẹ̀fẹ̀ ni o. Mo kàn ṣe ẹ̀ up ni because n tó jẹ́ kó kó sí o lọ kó sí bọ̀, ó bá gbọ́ first class tìbọ̀, first class tìbọ̀ ló kó sí o. You understand? Just do the needful.
Risk for me.
Yeah, just do the needful. Wà á dẹ̀ rí. You understand? Èmi máa à ń bọ̀ l'Amẹ́ríkà.
Tèmi team drag yeye then, ah, they drag me o. Kàrímọ́ bá wọn drag mi dáadáa, but èmi ò bínú mọ́, èmi ò tiẹ̀ bínú. Oh, no, bí mo wò pé okay, if not that think like me, I'm sorry, you understand? But they ask Karimo if mama mi Karimo mọ̀ now, ó tún gbé ìyá mi, kò sí tí wò fi bú ìyá mi tán, ó gbé fọ́tò ìyá mi sí for one week, ó bú ìyá mi. That was because after Karimo, they were saying
And them they will not live to see that age, that old woman.
So I can't, but I can't think of it. Because if I have to think of it, what about the man that lost his son?
Yàtọ̀ tó Kàrímọ́ ní ọkọ tó dáa. Ìyá mi Kàrímọ́ ní ọkọ tó dáa ló sèwọ̀ ẹ̀.
What about the man that lost his son?
Kò bá ti crack tipẹ́, ó lọ́kọ tó dáa ni. Ọkọ ẹ̀ dúró tì. Òun ló fi ráyè ṣe gbogbo skibọ̀ yẹn. Ó lọ gba script tí ò yẹ kó o kà. Ó dàbí ó lọ gba Yorùbá film tó dẹ̀ pé English film ló yẹ kó act.
That is why you have to allow other bloggers to take their time to embrace Ayeye. I didn't say that they shouldn't take time. You are getting it all mixed up. Lady Olu, you are getting it all mixed up. There's difference between taking your time to embrace somebody, and there's difference between dragging and insulting that person.
Taking your time to embrace somebody is when you are probably not bringing the person to your platform, or you bring the person to your platform, but you know you are not, you are just Wait, hold on, Hold on, Saint.
Yeah, it's even a fake account.
You are just trying to study, but not insulting her, not dragging her. No, that's what I mean. And I'm not saying everybody, people on their platform shouldn't drag her. It will be her fault to come there and they drag her. But I am saying on my platform, no. Don't come here and drag her. Don't come here and insult her. Don't come here and do anything that may make me upset about it. That if you come here on my platform to drag her, it's going to now be me and you. I'm not going to have it. She's my sister. That's what I am saying. I'm not saying, oh, others shouldn't drag her or others should accept her the way I've said. No, I'm not going to talk. But I am talking for here on this platform and for people that are lovers of Yeye Kudi platform. You understand? So I am talking for them. Yeye, remember, we have been through a lot before now. It's not really easy. I know she Boston. We accept, I agree. But she Boston, we have been through a lot for 11 months. To God be the glory, we are all still alive. Now, for like 9 months, Karimo was against Baba Mo. Let me use that word for that. Baba Mo is the main person. Was against Baba Mo. Then suddenly, reasons best known to her, 2 months ago, she restituted of her ways and been against Baba, insulting people that are maybe with Baba or talking for justice. You understand? And she suddenly apologizes to Baba. As a reasonable man, you should have a rethink. You should calm down and wonder why. It is a typical case of a prodigal son that goes and upon realizing that, ah, no, this is not right. If me personally and the person, the prodigal son came back home, if I amongst all of you decided the same thing, the way most of you are handling it by throwing stone back at her and say, oh, get away. There are some things I was able to discuss and understand that made me understand what is really happening. Hence the reason I know that when Baba eventually hears the truth, Baba will embrace Karimo, not for anything, but as all of us, the way we embrace us and say, okay, now I understand. If he needs to chastise her, he will. But I know Baba will know pé ọmọ yìí, she's also a victim. That is my reason. Mo hope pé I hope I'm able to clear that part. Do you get me? So I can't, I have seen the truth from the source, from her. This is not hearsay, third party or anything. Yeah? And I'm not ready to talk for her because I'm not the one that did the talk on Daddy Freeze. I'm not the one that one day, I don't know what happened, that she abused Baba or cursed Baba. I'm not the one. She is the one. So she's the one that will correct it. It will be wrong of me to now be the one talking for her. No. She knows in very well that I am for Baba. And the reason why I'm for Baba is not that I am for Baba himself. I am for the fact that he lost his son. And he wants to know what took the life of his son. She knows. So if she doesn't appreciate that with me, she wouldn't take me to as her sister.
Ó mọ why tó ṣe mú mi. Ó ti bú mi dáadáa, ó ti fi mí wé wọ́n tí wọ́n fi hàn wé, ó ti ṣe fún mi dáadáa. Kòkó tó ní pé èmi lòun tún wá mú as ẹ̀gbọ́n, because ó rí bí mo ṣe embrace òun padà. Mo rántí pé èèyàn ń ta èèyàn dànù, especially ẹni tó bá ti mọ̀ pé mo ṣẹ̀, wọn ò kí ń pẹ́ lórí ìkúnlẹ̀. Ó dẹ̀ ní àgbà kì í wà lọ́jà kórí àwọn ọmọ tuntun rọ. A máa tún ṣe ni. Ẹ fẹ́ gbọ́ òótọ́, because mo wá mọ̀ pé òun gangan ò sí lẹ́kọ̀ọ́. Àwọn àlàyé tó yẹ kí ẹ̀yin ní sùúrù, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ jẹ́ kí ó ṣe é nǹkan tó bí bàbá nú. Ẹ jẹ́ kó fúnra ra ẹ̀ with her own mind, kó ṣe the needful pẹ̀lú ọkàn ẹ̀, kẹ́ wá wò ó pé how does baba feel about this, kẹ́ tó wá mọ̀ nǹkan tẹ́ máa ṣe. But ẹ̀ ń tádànù, ẹ̀ ń tádànù, ẹ̀ ń pé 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 àwọn tí Wùnmí tó rí pé ó wà pẹ̀lú àwọn tẹ́lẹ̀ pẹ̀lú àbúrò ẹ̀ tó pé ó filẹ̀, àwọn yẹn náà drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀. Ibo lẹ wá fẹ́ kó lọ? Báwo lẹ ṣe wá fẹ́ mọ̀ tọ̀? Ẹ lè rò tán. Nǹkan tí wọ́n dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, ẹ má rò ó tán. Can't you see in the court of law, you will hardly see the judge shouting. No! Listening ear, looking at body chemistry, cross-examining. Ibẹ̀ ni wọ́n ti máa ń ròótọ́. Wọ́n máa ń farabalẹ̀. Tí wò ó bá lè sọ̀tọ̀, wá àjọ̀nẹ̀, wá àjọ̀nẹ̀, wá àjọ̀nẹ̀, wá máa àjọ̀nẹ̀, wá farabalẹ̀ sọ, wá rẹ́yìn, wá ríwájú, wá tún gbé expert kó wá advice wọn. Tó bá yẹ pé bí judge or court ṣe ń ṣe rè, a lè máa rí òtítọ́ kọ̀ọ̀kan. Ah, get away, ìwọ ló pa, ìwọ ló pa, ìwọ ni o ti bu tẹ́lẹ̀. Ẹ máa rí i pé everybody has a right to fair hearing. It's normal. Olè tó pààyàn, wàá sì jẹ́ kó sọ̀rọ̀. Ibẹ̀ gan ni wọ́n tún máa find out pé ẹni ẹ̀kọ́ ló pa o, ó wà pẹ̀lú wọn ni. Ó ṣe ń ṣe nìyẹn, kì í ṣe làlà jàjàjàjà. No, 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 no. A lè get nowhere with that attitude of ours. It takes us nowhere. Rather, ó máa ń da ojú ọ̀rọ̀ rú ni. That's my own advice. It's not for everybody. It's only for my platform and the people that come on board. Okay? I hope I answered your question as they told me to answer that question.
Hello.
Yeah, good afternoon. Can I contribute?
Yeah, even if you are forgiving Karimo, still be careful. It is well. Life is deep. My sweetheart, I'm not going to, it's not to shun you. I know you mean well for me. It's because of the love you have for me. There's nothing Karimo needs to know from me. That's what you don't understand. I know what you're saying, but just be careful of her. No, but they say when if there was something that she needs to know from me, I will understand. But really, mo ti gbọ́, but èmi ni mo mọ nǹkan. I know where you are thinking towards, but ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. But time will unveil it. Ọ̀rọ̀ á tú kàkàrà bí báwa ní ẹ̀ẹ́pá àbí mọ́ínmọ́ín á tú sẹ́pọ̀ àkàrà bí bá Yorùbá máa ń ó máa ń fèlì mi nígbà tí n bá fẹ́ sọ àwọn Yorùbá ìjìnlẹ̀.
Àkàrà tú sẹ́pò.
Ẹ́.
Àkàrà tú sẹ́pò.
Ẹ̀hẹ́, àkàrà tú sẹ́pò lágbára Ọlọ́run. Thank you for Ṣadé Adéṣọlá. I love you so much.
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ mà o, ẹ kálẹ́ mà. Ẹ ra mà o, Yèyé Kúdí.
Now.
Ẹ kálẹ́ mà.
Now.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́, àjọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà ni.
Orí YouTube lèmi tí máa ń tẹ̀lé yín.
Ma.
Orí YouTube.
Okay, ma, Hold on. Ẹ jẹ́ kí n sáré dá ẹni lóhùn one second. Somebody said, "What is your goal as per Karimo? What outcome do you want, ma?" The goal as per Karimo is she must say the truth regarding what is making Baba Mo angry towards her. Is it true or is it not true? What really happened? That is number one goal. Number two goal is for everyone to know that Karimo is a blood sister to Wumi. They come from the same womb. Okay? And she chose at a point in her life, after being with her sister and the mother and their family, she realized some things and decided that she's moving away from them and she's going to apologize and beg the father-in-law of her younger sister. That's my goal. And that speaks volume with evidence. That speaks volume with evidence. That's my main goal. Nothing else. Nothing else. Okay? I hope I've been able to clear that. All right, go ahead.
Yeah, can I talk now?
Yes, please, sister.
Please, ẹ jọ̀ọ́, mo ti wà níbí báyìí ti pẹ́ ọ, ẹ jọ̀ọ́.
Thank God
Please, I came down.
Èmi mo ti wà bí almost 2 hours.
Okay.
They keep bringing me, dropping me. They didn't allow me to talk. Mi mọ àwọn moderation yèyé tó ń ṣiṣẹ́ yẹn. Yèyé, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Thank you.
Ìbùkún ni fún oyún tó gbé yín, tó rù yín fún oṣù 9. Ìbùkún ni fún adé orí yín. Ìbùkún ni fún ọgbọ́n Kristi lórí ayé yín. In fact, you are so sweet. If other speaker on the Facebook, if they can study you as a book, wọn ò ní ní ọ̀tá. Mo ti mọ̀ yín ti pẹ́ o, when this fracas of a thing tó ti ń ṣẹlẹ̀ long time ago, mo ti ń follow yín. Ojú náà rí orí tó. Òun ṣe pé ẹ lè jà, òun ṣe pé ẹ lè sọ̀rọ̀. You understand me? But tó bá tó stage kan, nǹkan tí wọ́n bá jù lọ láyé, á ra fi sí ẹ̀gbẹ́ kan, á máa wòye níbi tó ń lọ. Mo dúpẹ́ làákàyè tí Kristi fún yín. Mo dúpẹ́ fún ẹni tí Ọlọ́run fi ṣe adé orí yín. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ lórí ọ̀rọ̀ Mohbad. Now, I want to talk about Karimo. Karimo, pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́. Ọlọ́run aṣẹ ogun ẹ̀jẹ̀ fún ẹ, aṣẹ láṣẹ wọlé fún ẹ lórúkọ Jésù Kristi. Àwọn ọmọ ẹ ò ní já ogun àìmọ̀dí o. Ibi tó o já dé, àánú Kristi á dìde, á fọhùn fún ẹ, á gbé ẹ níjà. Bíbélì sọ, ó ní fún ẹni tó mọ rere tí kò ṣe, ó ní ẹlẹ́ṣẹ̀ ni. Thank God you have ó ti restrict step you've restitute your way. Nǹkan tá à ń pè ní restitution, nǹkan tó ní agbára ni o. Nǹkan tó ní agbára ni. Ìrànlọ́wọ́ Kristi ni ènìyàn fi ń ṣe é. Ìrànlọ́wọ́ Kristi ènìyàn fi ń ṣe é. A lot of people that became born again today, tó jẹ́ pé wọn ò ṣe restitution débi tó yẹ kí wọ́n ṣe é, tí ikú bá bá nǹkan yẹn ní ọwọ́ wọn, ọ̀run àpáàdì ni wọ́n ń lọ. So the reason why I'm saying that ni pé nǹkan tó ní agbára láti ṣe ni, but mo ń gbàládùra fún ẹ, ìrànlọ́wọ́ Kristi, ojú rere Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́, wàá lè ṣe, wàá ṣe délẹ̀. Ṣó ń gbọ́ mi? Ó ní rú àjàgà tó o mọwọ́ mẹsẹ̀ o. Ṣẹ́rí tí wọ́n ní tá a bá ń wá ayé, orí social media ni ayé wà o. Wọ́n ta Kàrímọ́ sí ìta, wọ́n jẹ́ kó fi ara gba ọfà ìmọ̀dí. Kàrímọ́, mo bẹ́ẹ̀, mo fi Ọlọ́run ayérayé bẹ́ẹ̀, mo fi atẹ́gùn tó ń gbà sára, mo fi bẹ́ẹ̀.
Mo fi omijé tó ti sun láyé rí, mo fi bẹ̀ẹ́ ní wákàtí àti àkókò yìí. Mi ò mọ̀ ẹ́ rí o, and I'm not a friend to anybody when it comes to the justice for Mohbad. Mo mọ ẹkún tí mo sun ní ìkọ̀kọ̀, mo mọ bí mo ṣe. When Mohbad died, I supposed to graduate this year lórí course tí mò ń ṣe. Mo ní láti defer admission mi because my enemy was kind of running mad lórí ọ̀rọ̀ Mohbad. Ọ̀run rí ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Tí mo bá ń parọ́, ayérayé kò ṣe ìdájọ́ yẹn fún mi. A lot of people ń bínú, ìtara mú àwọn ènìyàn, you understand me? Lórí ọ̀rọ̀ Mohbad, o ò kọ́kọ́ fi ọgbọ́n ṣe é. Ó yẹ kó o ti mọ ìpínlẹ̀ family tó o ti wá, ó yẹ kó o ti mọ nǹkan tójú ẹ ti rí rí tẹ́lẹ̀. You suppose not to gamble into such of a thing lórí ibi tá a wà yìí. Àìmọye ẹ̀mí èyí tó ń roaming about káàkiri tó yẹ pé the moment they speak, tí ènìyàn bíi 10 bá ti lè fi àṣẹ sí, àṣẹ tẹ̀lé nìyẹn. Do you understand me? I beg you in the mighty name of God, you are still breathing, ẹ̀mí wà ní ara ẹ. Do you understand me? If you can do a video, you don't have to go on anybody platform. You understand me? It may not even be on a live video. It can just be on a normal video nínú yàrá ẹ. Sọ ọ̀rọ̀ tó bá máa sọ. Sọ ọ̀rọ̀ tó bá máa sọ. Kò sí ẹni tó mọ ọjọ́ tí ọlọ́jọ́ máa dé. Ẹ̀mí á gùn lórúkọ Jésù. Wá ṣẹ̀yà fún àwọn ọmọ ẹ lágbára Ọlọ́run Ọba láàyè. Èyí tó o ti ṣe tí o mọ̀ tí wọ́n tì ẹ́ sí, arúgbó ọjọ́ yóò dáríjì ẹ́. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì yóò mú àjàgà burúkú á yọ dànù kúrò ní orí ayé ẹ ní orúkọ Jésù. Á jẹ́ kára kó tù ẹ́ ní gbogbo ọ̀nà lórúkọ Jésù Kristi. Mo bẹ́ẹ̀, mo fi Kristi bẹ́ẹ̀. You still have this great opportunity, ìtorí pé kí ni, bàbá Mohbad ṣì wà láyé, àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ ní ọ̀la. Mo ń bẹ̀ ẹ́, ìtorí pé kí ni, ẹ̀mí ṣì wà ní ara ẹ lọ́wọ́lọ́wọ́. Do the needful. Pa ìtìjú mọ́ ara, nítorí pé kí ni Bíbélì sọ? Ó ní Ọlọ́run nìkan la ṣẹ̀ sí, ó ní tí a sì ṣe búburú ní iwájú rẹ̀. Kristi ló ṣẹ̀ sí, kò ń ṣe ẹnikẹ́ni. But the same Bíbélì náà ló sọ, ó ní ká máa wá ojú rere ènìyàn. Mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run ayérayé. Mo fi ìpè àti májẹ̀mú Kristi, mo fi bẹ̀ ẹ́. Mo fi àwọn áńgẹ́lì tó ń ṣiṣẹ́ lọ́jọ́ tèmi, mo fi bẹ̀ ẹ́. Mo fi ẹ̀jẹ̀ èyí tó ń ta sí ẹ lórí ìjọta bí ẹ, mo fi bẹ̀ ẹ́. Mo fi ìkúnlẹ̀ bí amọ̀ àgbáyé, mo fi bẹ̀ ẹ́. Ṣé ní kíákíá, ṣé ní kíákíá, ká lè mú àjàgà tí ò ń ṣe tiẹ̀, ká mú kúrò. Ọkàn ẹ ò ní ìsinmi, Kàrímọ́, ọkàn ẹ ò ní ìsinmi. A ti pè ẹ́ títí, àwọn ènìyàn ti kìlọ̀ fún ẹ, wọ́n ti kìlọ̀ fún ẹ. Mo ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì ní wákàtí àti àkókò yìí. A ti kìlọ̀ fún ẹ that go and do the needful. Tó bá ṣe é, Kàrímọ́, ìtura dé bá ẹ. Ohun rere tó yẹ kó o ti ní lọ́jọ́ tó ti pẹ́, ó máa jáde. Àánú á dìde, ojú rere Kristi á tẹ̀lé ẹ ní gbogbo ọ̀nà. And secondly, má rí àbúrò ẹ gẹ́gẹ́ bí ọ̀tá ẹ. Don't see your mother as your enemy. Hey, ogun ẹ̀jẹ̀, ọmọ ológo ló ń jà o, ọmọ ológo ló ń jà. Àkókò tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, it's your learning process, okay? Please, the Lord will help you. The Lord will open your spiritual ear. The Lord will open your spiritual eyes. Wàá lè rí dáadáa. Èyí tó bá bẹ sọ tó bá jẹ́ òtítọ́, ẹ̀mí mímọ́ ràn ẹ́ lọ́wọ́, wàá lè gbọ́ lórúkọ Jésù Kristi. Ó ò ní farapa. Gbogbo ẹni bá lòun máa ṣe ẹ́ ní ibi nílùú ibi tó wà àbí níbikíbi, ẹni tó lè sún mú ẹ láti ṣe ẹ́ ní ibi lórí ọ̀rọ̀ Mohbad yìí, àánú àgbà ẹ lọ́wọ́ wọn. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn Kristi èyí tó ta sílẹ̀ lórí igi àgbélébùú á ṣàánú fún ẹ, kò ní jẹ́ kó ní ìfarapa látọ̀dọ̀ ẹni ní orúkọ Jésù Kristi. Kò ní jẹ́ kó ní ìfarapa látọ̀dọ̀ ẹnikẹ́ni. Àánú á jẹ́ tiẹ̀ o. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń bínú sí Kàrímọ́, ẹ fi ọwọ́ wọ́nù.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo wa, gbogbo wa lọ́rọ̀ Mohbad bá o. Èmi mo ṣe sọ tèmi nísìnyìí, I almost run mad níwájú Kristi Jésù. I have to defer my admission because I was unable to concentrate. Mi ò rí ẹni tí wọ́n pa bẹ́ẹ̀ yẹn láyé lẹ́yìn Jésù Kristi Olùgbàlà. Honestly speaking, lẹ́yìn Kristi Olùgbàlà ni wọ́n pa nípa bí wọ́n ṣe pa Mohbad. Ẹ̀san dẹ̀ ń ké, ẹ̀jẹ̀ ẹ̀san Mohbad, ah, ó ń fọhùn fún ẹ̀san, ó ń fọnù fún ẹ̀san. Ẹni tó bá yẹ kó sọ tí ò mọ sọ, á gba idà, á gba idà. Ẹni tó yẹ kó sọ òtítọ́ tí ò sọ tòótọ́, á gba idà. Ẹ jẹ́ ká ṣọ́ra o, ẹ jẹ́ ká ṣọ́ra. Kàrímọ́, mo bẹ̀ ẹ́, ní kíákíá, ní kíákíá, you find a sister in Yeye Kudi. She's a very trustworthy person. She's a very straightforward person. She's a mother, both physically, both spiritually. Okay? Ó lè gbé orí sí èjìká wọn. Speak to her. Tell her the truth that you needed to know. If you want her to help you on her life chat, let her help you. Or you can do a video separate in your house, while you throw it on the social media. Kí ara kó lè tù ẹ́, àánú pọ̀ níwájú ẹ o, ògo pọ̀ níwájú ẹ, ayé ò ní dí ẹ lọ́wọ́, ayé ò ní dí ẹ lọ́wọ́, Kàrímọ́, ayé ò ní dí ẹ lọ́wọ́, mo bẹ̀ ẹ́. Ogun ẹ̀jẹ̀ tó ń jà láti kékeré, láti gbà èwe, àánú Kristi abẹ́ ṣẹ láṣẹ wọlẹ̀, á ṣàánú fún ẹ. Ogun ẹ̀jẹ̀ tó ń jà kò ní jẹ́ kí ogun ẹ kó ní ìfarapa. Àánú Kristi abẹ́ gbé abẹ́ jáde lórí ọ̀rọ̀ Mohbad, wàá rí àánú gbà when you do the needful. This is what I want to say. Yèyé Kudi, ẹ kú ọmọ ní ṣe. Ààbò Kristi á wà lórí yín o, á wà lórí àwọn ọmọ yín. Ẹ ní ṣubú òjijì, ẹ ní fẹsẹ̀ kan níbi tí ilẹ̀ ti gbé ní ojú. Àánú yóò máa fọhùn fún yín ní gbogbo ibi tẹ́ ẹ bá dé láyé. Àánú Kristi yóò máa fọhùn fún àwọn ọmọ yín lórúkọ Jésù Kristi. Ààbò Kristi á dájú lórí ayé yín, ní ayé tara, ní ayé tẹ̀mí, ní orúkọ Jésù Kristi. And to everybody fighting for justice for Mohbad, let there be peace in your home. Let there be peace in your marriage. Let there be peace in the life of our children in the mighty name of Jesus Christ. Let mercy of the Lord speak for every one of us in the mighty name of Jesus Christ. Amen.
Amen. Thank you so much. Thank you.
Thank God.
Thank you so much.
Ẹ ṣé máa o.
Karimo, Karimo, have you listening?
Ẹ ṣé mà.
Karimo, have you listening?
Hello.
Mr. King, wait. Mr. King, wait. Let this person talk, then you talk, sir.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Okay? All right, sir.
Hello, ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́.
Yèyé Kúdí, ẹ kálẹ́. Ẹ ra mà, ẹ kú iṣẹ́ o. Ẹ kú iṣẹ́ láti ìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ láti September náà lèmi náà ti ń tẹ̀lé yín. Mo gbàdúrà fún yín, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ ní ráre láyé yín, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Afẹ́fẹ́ tó ń fẹ́ kò ní fẹ́ òdì sí yín. Nínú ìdílé yín, ẹ ní rí àìrójú àìráyè. Lórí ọkọ, lórí ọmọ, ẹ ní fẹ̀yìntì sunkún ọmọ. Lórí gbogbo iṣẹ́ yín, ní orúkọ Jésù, ẹ ní kábàámọ̀. Nítorí ẹ ṣe yìí fún ìránṣẹ́, ọ̀run á dìde fún yín. Nítorí ẹ gba ìránṣẹ́ ìtọwọ́tẹsẹ̀, ọ̀run á gbèjà yín. Níbi tó ti ń perí yín láì dá, níbi tó ti ń perí yín ní gbàjẹ́, ní orúkọ Jésù, ọ̀run á gbèjà yín. Gbogbo ibikíbi tó lè ti parapọ̀ láti sowọ́pọ̀ lé yín lórí, ní orúkọ Jésù, ọ̀run á gbèjà yín. Àwọn abiyamọ òde ọ̀run á dì yín lámùrè agbára wọn, ọ̀run á mọdínà yín ká, ẹ̀ ní tójú lẹ̀ mọ́lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. Madam, ẹ ṣé gan. Mo really appreciate yín gan. Mo really appreciate yín gan. Ṣe rí ọ̀rọ̀ Mohbad, everybody ló bá, everybody ló bá. Èmi gan mo fẹ́ ya wèrè. I don't know him from anywhere, but the moment tí mo rí pé wọ́n ṣẹ́ ọrùn ọkùnrin yẹn sínú pósí, ìjọ tó tún wá wú jáde, ha, ó dà pé mo fẹ́ kú níjọ́ yẹn. Mi ì mọ̀ rí o, I don't know him, but àtìgbà yẹn ni mo ti ń follow case yìí. Mo máa ń gbàdúrà ni, mi ì fi bẹ́ẹ̀ jáde lórí platform láti sọ̀rọ̀ lẹ́yìn kí n kàn type díẹ̀, but mo máa ń dídì gbàdúrà ni. So the very moment tí mo rí Sister Karimo yìí, the first day tó jáde pé "I was pushed", Wípé òun kọ́ lélẹ̀, this is not me, I was pushed the very first day. Ìjọ yẹn mo wọnú DM ẹ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, I would like to invite everyone to my self-naming ceremony as I legally become Yeye's.
Mo lọ bá sọ̀rọ̀.
Ẹ má sọ̀rọ̀ yẹn, ẹ má bínú.
So ìjọ yẹn mo wọnú DM ẹ lọ because mi ò fẹ́ sọ anything outside. Mo wọnú DM ẹ lọ pé kán tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ because mo rí pé oní pure heart ni woman yẹn. Kò sí ẹni náà láyé yìí ẹ́, kò sí ẹni náà. Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ lẹ̀jẹ̀ ń jẹ́, blood is thicker than water. Tí àbúrò yẹn bá ṣe nǹkan, ìyẹn á fẹ́ ṣe kọ́ láti gbàálẹ̀ nínú ogun, but nítorí wọn ọ̀nà tán fún, ká ní wọ́n náà tán fún ni, kò ní ever ṣe mistake yẹn, kò ní ever ṣe mistake yẹn. So tó dẹ̀ ti wá realize mistake ẹ̀, mi ò rí nǹkan tí ó máa jẹ́ kí èèyàn wá kàn án mọ́gi. Even nígbà tí nínú Bíbélì, nígbà tí obìnrin kan lọ ṣe àgbèrè, tó mú déwájú Jésù, nígbà tó fẹjọ́ sùn Jésù pé, "À, ẹni yìí àgbèrè ló ṣe o," Jésù ò ṣe bí ipò òun rí wọn rárá. Ó ṣe ló ń kọ, ó kọjú mọ́lẹ̀, òun kàn kó ní pé, "Ta ni ò ṣerú nǹkan yìí rí? Ìwọ tó bá ti mọ̀ pé ò ṣe rí, mú òkúta kó lẹ̀ mọ́." Ẹyọ kọ̀ọ̀kan ní oníkálukú ló ń lọ, ló ń yọ ẹsẹ̀. Gbogbo wa láti ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ ni wá. So tí ẹlẹ́ṣẹ̀ bá dé ti mú ẹ̀ṣẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. So my advice to this lady is pé kán ṣe needful, kán ṣe needful, kán ṣe needful, kán mọ bó ṣe máa bẹ bàbá, because gbogbo ibi tá a dé lè ní níwájú ọba tí màá pè jẹ́rìí ní ọjọ́ ìkẹyìn, àwọn lọ́kọ̀ọ̀sẹ̀, but wọn ò wádìí kó tó bẹ̀rẹ̀ sí máa jà, wọn ò ṣe ìwádìí tó tó. Tó Sister Karimo, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, nítorí ẹlẹ́dàá tó dá yín. Mo mọ̀ ipa afẹ́fẹ́ ni yín, ẹ Libra, afẹ́fẹ́ má rí mi fín ni yín. Ṣó mo gbàdúrà fún yín, afẹ́fẹ́ tó wá ń fẹ́ yẹn kò ní fẹ́ gbígbóná sínú ilé yín. Gbogbo afẹ́fẹ́ tó ń fẹ́ yẹn lórí yín, lórí ọmọ, lórí ọkọ, tẹ bá ti ṣe, tẹ ti ṣe needful, kò ní fẹ́ gbígbóná sínú ilé yín. Ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún ọkọ, ẹ ní fojú sunkún ara yín. Ẹ ní dẹni ìdè, ẹ ní dẹni ìdè, wọn ò ní, ẹ ní dẹrù àrùká, nítorí omijé gbígbóná jáde lójú bàbá yẹn. Ẹ jọ̀ọ́, Sister Karimo, ẹ ṣe needful, ẹ gbèjà ọmọ ìyá yín ni o, ṣùgbọ́n ẹrù tí kò ń ṣe títí yín, wọn ò ní ìdílé yín lórí. Lórúkọ Jésù, mo tún gbàdúrà fún yín. Tá a bá rí gbogbo ẹnikẹ́ni tó wá ń sáré kiri nítorí ẹ fẹ́ ṣe òtítọ́, nítorí ẹ fẹ́ ṣe àtúnṣe, tá a bá rí gbogbo ẹnikẹ́ni tó wá ń sáré kiri nítorí yín, ọ̀run á fomi ara ẹ̀ dé, ọ̀run á fi sun ara ẹ̀ dé, nítorí pé mo mọ̀ ipò nínú mímọ́ nìyẹn o. Mo mọ̀ àwọn ọmọ Libra, afẹ́fẹ́ má rí mi fi wọ́n ń gba ìwọ̀sí, but ẹ máa ní sùúrù. So ẹ jọ, gbogbo platform àwọn justice for Mohbad lèmi náà ń ṣe o, justice for Mohbad lèmi náà ń ṣe, but àwọn ẹlòmíì ò understand ẹ̀, but àwọn ẹlòmíì understand. So ẹ má lọ síbẹ̀ for now, ẹ fi wọ́n sílẹ̀. Everybody ó ń hot lára wọn. Ẹ má lọ síbẹ̀ for now. Tẹ bá fẹ́ ṣe anything, ẹ lè ṣe lọ́dọ̀ Yèyé Kúdí ń bìbà. Ẹ̀yin gangan ni mo tẹ̀lé dé live yìí. Mo wọ live Yèyé Kúdí rí, mo search yín lọ, mo rí pé wà ní live, mo wọnú live yẹn pé I just want to have a word with you. Please do the needful. Ọlọ́run á dúró tì yín lórúkọ Jésù. Ọlọ́run á dúró tì yín. Ẹ ní tẹ ojúlẹ̀ mọ́lẹ̀, ẹ ní ráàrin fẹsẹ̀ sí, ẹ ní rógun àkóbá àdábá. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mọ ẹsẹ̀, ní orúkọ Jésù, wọn ò ní délé yín lórí ní orúkọ Jésù. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé, ayé ò ní fi mú yín. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé, wọn ò ní fi mú ọmọ yín. Àwọn ọmọ yín ò ní ṣánkú, àwọn ọmọ yín ò ní ṣánkú. Ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Mo tún gbàdúrà fún yín tinútinú. Ọ̀gànjọ́ òru la wà níbi tí mo wà yìí o. Tinútinú, bí èmi bí mo ṣe wà mí kì í ṣépè fún yàn o. Kò dẹ̀ yẹ kẹ́ máa dúró síbi tó ti ń ṣépè fún yàn. Afẹ́fẹ́ ni yín. Kò sí nǹkan tá a ṣe sínú afẹ́fẹ́ tí kò lọ. So afẹ́fẹ́ ni yín, afẹ́fẹ́ ni yín. Kò sí nǹkan tá a bá gbàdúrà. Ẹ ṣàmù, àwọn ẹlòmíì máa wà ní Nàìjíríà tó máa lọ ṣògùn, tó máa fẹ́ pé mo fẹ́ sínú afẹ́fẹ́ kó bá ẹ lára. Kò sí nǹkan tá a ṣe sínú afẹ́fẹ́ tí kò mú. Tá a bá gbàdúrà náà, ó máa mú. Tó bá ṣépè náà, ó máa mú. So ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ ṣe needful tí gbogbo ègún yẹn àti èpè tó ń ṣẹ́ kó má bà lé yín lórí. Even ọmọ yín ọkùnrin tí ẹ bí ní June, ọmọ June lèmi náà, Ọmọkùnrin ọmọ yín tẹ celebrate ní June, Germany ní afẹ́fẹ́ náà ni. Ẹ jọ, ẹ gbà, ẹ ṣe nǹkan tó yẹ kó tẹ ṣe, ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe kí ègún yẹn kó má wọrí yín. Ṣẹ̀dẹ̀ wá rí ti ìyá yín. In fact, òbí lòbí máa jẹ́ o. Mi ò sọ pé ẹ má bú ìyá yín mọ́, ẹ fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́. Ẹ ti ṣe ọmọ. Ọlọ́run gan sọ pé gìgìrì ẹsẹ̀ ìyá ni ọ̀run ọmọ. Ẹ ti ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Mo gbọ́ story yẹn àti 3 months lọ ti fi yín lọ sí inú wá. Kí lẹ sọ? Ṣé ń bá mi sọ̀rọ̀? Ẹ má bínú, mo kàn fẹ́ mo kàn ẹ jọ, mi ò ní ẹ bá wọn sọ̀rọ̀ bọ̀, ẹ yọ́nú sí wọn. Ẹ jọ, nítorí Ọlọ́run, mi ò ní ẹ bá wọn sọ̀rọ̀ bọ̀, ẹ ti ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, ṣùgbọ́n ẹ fi wọ́n sílẹ̀. Ọlọ́run á dúró tì yín lágbára
Kí ló dé tẹ máa ń force nǹkan fún wọn? I don't want to talk about it.
Kí lẹ sọ mà? Ok, mo ti gbọ́.
Ní pé mi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Ọlọ́run á dúró tì yín, ṣe ti gbọ́. Ok, mo ti gbọ́. Ọlọ́run á dúró tì yín, ṣe ti gbọ́. Ẹ jọ̀ọ́, lórúkọ Jésù, ẹ̀ ní tojúlẹ̀ mọ́lẹ̀. Àtúnṣe yẹn, Ọlọ́run á fún yín ṣe. Mo dẹ̀ believe
Ẹ má bínú, ọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ pé ó deep gan.
Ẹ mo mọ̀ pé tẹ bá dọ́dọ̀ bàbá Mohbad lénìí, ẹ tẹ bá wọn, tẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, mo mọ̀ pé wọ́n máa dáríjì yín. Ẹ ṣe ti gbọ́. Ọlọ́run á dúró tì yín. Ọlọ́run á dúró tì yín o.
Sister Karimo, Yeye o, Sister Karimo, she's a Christian, àṣìṣe, she's tó fi claim. Mo bẹ̀ wá, èèyàn gbọ́dọ̀ lábẹ́ ohun tó ṣe bó ṣe wù kó rí, ìyá wa, òbí wa, kò á gbọ́dọ̀ mú wọn bínú, á dẹ̀ gbọ́dọ̀ tàpá sófin Ọlọ́run torí pé wọ́n jẹ́ Christian. So
African mentality. African mentality ni.
Irọ́, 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 African mentality kọ́. Ohun tí Bible sọ, you are a Christian, my dear sister, you are a Christian. My dear sister, you are a Christian.
Hold on, Mr. Joseph, ẹ má worry.
Go and read your Bible carefully. As a Christian, you must not disrespect your parents, no matter what. Okay, ma. Mo ń gbọ́ yín, ma.
Ẹ fẹ́ gbọ́ nǹkan? Ṣe mọ̀ pé ọ̀rọ̀ tiwa nínú ọ̀rọ̀ yìí, bàbá Mohbad ni.
Ẹ mo bẹ́ẹ̀ ni.
Ṣe ní màmá Mummy Kàrímọ́ ẹ ní ìgbà tí ó ti tẹ bá notice, kò ń sọ̀rọ̀ mummy ẹ̀ mọ́, kò kí ń sọ.
Ẹ mo gbọ́ ẹ. Bẹ́ẹ̀ni.
Mo sọ fún náà, mo ní kó má sọ̀rọ̀ mummy ẹ̀ mọ́, pé kò dáa, kó settle ẹ̀, wọ́n máa settle ẹ̀ lẹ́yìn fúnra wọn tọ́lọ́run bá
Ìjọ tí bàtà settle, kó kọ̀ dáríjì wọn, kó dẹ̀ move on.
Ẹ mọ̀, ọ̀rọ̀ wọn ó ti pọ̀ jù ní ìnípa fún yẹn, ẹ̀ tí ẹ lè dánu lé, ẹ má bother.
That is family matter. Nobody should get involved. That is family matter.
Ọ̀rọ̀ wọn, ẹ gbọ́ tí mo sọ pé they come from dysfunctional background. No, ọ̀rọ̀ wọn ó lọ fà ju bẹ́yìn bá ṣe kan fẹ́ sọ pùrùrù yẹn. Ẹ má tiẹ̀ jẹ́ ká dánu lé ọ̀rọ̀ wọn. Ẹ bá fàdúrà ràn lọ́wọ́ pé ẹ ṣe wẹ́ mọ̀ kẹ́ máa fàdúrà ràn lọ́wọ́ pé
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó ti yé.
Ọ̀rọ̀ yẹn ẹ má jẹ́ ká gbẹ́nu sọ̀rọ̀ wọn o.
That is very good.
Ẹ má jẹ́ Ẹ má jẹ́ kí n tàn yín, ẹ má jẹ́ ká gbẹ́nu sọ̀rọ̀ wọn o.
Thank you, Yeye.
Ẹ jẹ́ ra fi Kàrímọ́lẹ̀ àti ọ̀rọ̀ màmá ẹ̀ o. Ọ̀rọ̀ yẹn ti deep jù, ẹ ní understand. Torí náà mo ṣe ní Ọlọ́run jọ kó fún ní strength, kó ṣe life history ẹ̀ ara ẹ̀, ṣe mọ̀ bóyá kó kọ ìwé ni or kó ṣe fi ṣe kó kí gbogbo yín lọ rí life history Kàrímọ́. Ẹ̀yin gan máa mọ̀ pé ah, Ọlọ́run tó mú dé bíbáyìí, ó ní reason, ó dẹ̀ ní why. Ojú ẹ̀ ti rí jù, ó dẹ̀ ti pọ̀ jù. Gbogbo ọ̀rọ̀ yìí ó ti pọ̀ jù. Ẹ jẹ́ ká gbàgbé ti ọ̀rọ̀ màmá Kàrímọ́ o. Ṣe understand? Ẹ̀hẹ́n. Ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ìyá bàbá Mohbad òun ní ká bá Kàrímọ́ sọ o. Ìyẹn ló kàn àwa o. Èmi ò ní tàn yín, èmi dẹ̀rẹ́ mo ti mú Kàrímọ́ lábúrò, mo ń bá sọ̀rọ̀ Ọlọ́run, mo ń sọ fún pé sùúrù náà ni, sùúrù náà ni, but nǹkan tó ti affect ọmọ láti kékeré, 3 months, tó tún wá dàgbà tán, tó tún wá rí ìyá ẹ̀, tó tún wá mú ìyá ẹ̀ wọ lóyìnbó, tí ìyá ẹ̀ tún dà á, ó lọ fà. Ọ̀rọ̀ yẹn jìn, ó tún deep. Ẹ jẹ́ kí n má mi ì fẹ́ sọ̀rọ̀ on behalf of her, so that gbogbo yín lọ́jọ́ tó bá lọ́n bá mú tó sọ̀rọ̀ ara ẹ̀ fún yín, ẹ máa mọ Kàrímọ́ better fúnra ara yín. Ẹ má jẹ́ kí n dá sí o, mi ò ní parọ́ fún yín. Ẹ má jẹ́ ká dá sọ̀rọ̀ ìyá Kàrímọ́, mi ò ní tàn yín o. Ẹ má jẹ́ ká dá sí o, ẹ rọra fi wọ́n lẹ̀ o.
So ó ti deep jù, ẹ jọ̀ọ́, torí kéèyàn má lọ máa tún jẹ́ kó máa pẹ̀ sí ariwo máa tún bẹ̀rẹ̀ bí báyìí. Èmi ò dẹ̀ ready láti sọ̀rọ̀ ya Kàrímọ́ torí mi ò ní interest in her matter. Ọlọ́run máa bá wọn tó o.
Ó ti yé mi dáadáa sí.
Mi ò ní interest in her matter o.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Ah, ọ̀rọ̀ yẹn deep gan o. Ah, ẹ jẹ́ ká má dá sọ̀rọ̀ yẹn o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. So ok, Mr Joseph, ta ló gbé Mr Joseph wá sílẹ̀? Ẹ gbé báyẹn padà, ẹ gbé bàbá yẹn àbí ọmọdé dẹ̀ ni ẹni ọkùnrin yẹn. Ẹ gbé Mr Joseph padà àti ẹ jọ̀ọ́, ẹ gbé Mr Joseph padà. Ẹ jọ̀ọ́, mi mọ, ẹ gbé Mr èèyàn kan tó ń jẹ́ Anna's mother, ẹgbẹ́ nìyẹn sókè. Ẹ gbé Anna's mother sókè. Ẹ gbé. Some idiots now, they will be calling you alábòsí and they do worse at the back. Èmi, ṣé mi lálábòsí? Èmi báwo? Ṣé are you talking to me, Princess AB? Alábòsí in what way? That I'm saying we should not put mouth in Karimo. They should call me alábòsí. Èmi kọ́ ni wọ́n ti máa ń pè mí lálábòsí.
Bring Bossman back up. I cannot bring him up.
No, before you bring Bossman back up, just let's bring those other people that will just talk and go down. Bossman can then come in. Can you bring Bossman, please wait?
I can't bring anybody up, Yeye. I'm not saying the. I can only mute people and block people, but I cannot bring people up.
Last born of justice, ẹ gbé bọ̀ yẹn wá. Veron, Veron, ẹ má bínú. Veron Junior,
Ma.
Ìwọ, wò mí dáadáa.
Kí mo tún ṣe, mummy?
Kí ló máa ń pè mí?
Mummy.
Wọ́n ní wọ́n wá sí page ẹ̀, wọ́n ń bú mi, ìwọ lórí page ẹ̀.
Ìgbà wo ló bú yín? Ìgbà wo ló bú yín?
Tó bá jẹ́ kí n mú ẹ̀ṣẹ̀ sí ojú ẹ̀ láti bíbà. Tí bá mú ẹ̀ṣẹ̀ sí ẹ lẹ́nu.
Ah, mummy, Ah, mummy, ẹ jọ̀ọ́. Ah, mummy.
Ẹjọ́ wo? Ẹjọ́ wo?
Bú yín,
Wọ́n ní wọ́n gbé mi sórí page ẹ̀, wọ́n wá ń bú mi, Veron. Ìgbà tí wọ́n wá pè mí tí wọ́n sọ fún mi, mo ní Veron wò, wọ́n ní Veron ọmọ yín. Mo ní ó dẹ̀ wá bí, wọ́n ní ó wà bẹ́ẹ̀, ó lanu sílẹ̀ báyìí ni. Pé wọ́n bú mi.
Ìgbà ọlọ́bìnrin, ìgbà ọlọ́bìnrin kò ṣe
Tó fẹ́ kí n máa pè wọ́n jáde fún ẹ. Bí mo ṣe rí ẹ sí, mo wá ní dúró ná, Veron, ṣé mo ṣẹ̀ ẹ́ rí?
Mo bú yín, ṣebí àwọn tèmi ló wà ń bẹ̀, mummy ọ̀ṣẹ́ máa wà ní péjì mi náà.
Kí ló bí?
Àwọn tèmi ló wà ń bẹ̀.
Ó sọ àwọn tiẹ̀ yẹn ń bú mi.
Veron, this should be the last time that is coming up on your page.
Veron.
Veron, this should be the last time, okay?
Let me tell you what happened though. This Veron, you people all know it's my child. Àbí gbogbo yín ò mọ̀ pé ọmọ mi ni? Báwo nìyàn ṣe máa ní ọmọ? Wọ́n dẹ̀ gbé adopted mother ẹ̀, wọ́n dẹ̀ gbé mi, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí bú lórí platform.
Mommy, Mommy, they never abuse you on my page. I will never let them do that.
Veron.
They never. Okay, show me the skill.
Veron, do you want me to call people that saw it?
Yeye, ẹmọ tó ṣẹlẹ̀, Veron ń Five Alive lọ́wọ́ nígbà yẹn, ń mú Five Alive lọ́wọ́ ni.
Ṣẹ̀rí, no, ṣẹ̀rí àwọn tèmi nísàlẹ̀, àwọn tèmi ló wà nísàlẹ̀, àwọn máa ní kó abuse yín rí.
Mo Veron, àní Ọkú Mr.
Oh, abuse yín.
Apostle Ọlọ́run, wọ́n dìídì pè mí ni. Mo wá ní Veron wò, wọ́n ní Veron ọmọ yín pé.
Mummy, ẹ wọnú comment. Mummy, ẹ wọnú comment.
Veron Ok, Veron, Veron, ṣé lóòótọ́ ni?
Ẹ wọnú comment.
Veron, ṣé lóòótọ́ ni?
It's not true. Oh, ever abuse wọn rí.
Yóò mọ̀ pé yèyé ti
I didn't say Veron abused me. They didn't say
Yeah, they said no. They said no, yeah. So it's like it's a kind of
Ẹ mọ reason tọ́rọ̀ ṣe ń dùn mí. Ẹ mọ reason tọ́rọ̀ ṣe ń dùn mí. Àwọn tó wá sọ fún mi, mi ò fẹ́ máa disclose wọn. Èèyàn tó wá sọ fún mi, ó dìídì sọ fún mi pé ah, àwọn rí àwọn kan tó ń bú mi lọ́dọ̀ Veron. Mo bá ní Veron wò, wọ́n ní Veron ọmọ yín.
Veron, má gbé Báìbù lọ́bù yẹpẹ̀.
Mo máa
Veron, má Veron, má gbé Báìbù lọ́bù yẹpẹ̀ kó dà sórí.
Sọ fún ẹ kó máa fi Bible ṣẹ́ ní tì ní. Stop it.
Veron, lọ́bù yẹpẹ̀ kó dà sórí. Má lo Báìbù lọ́bù yẹpẹ̀ kó dà sórí kò fi ṣe.
No, apostle, ah, ọmọ mi ni. Ọmọ mi ni Veron. Mi ò fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ọmọ mi. Àná ọmọ mi ni Veron. Nígbà tó fi ṣe pé ó yẹ kí n lọ wá. Ó yẹ kí n máa bẹ̀ sí nà, kí n máa nà wọ́n lè pé ẹ Láyé wọ́n gbà kí wọ́n máa bú adopted mommy ẹ lójú.
Ẹ dúró. Message kan ní ọ̀dọ̀ láti sinẹ́.
Èwo?
Tí bá pa olúwájú Ọlọ́run.
Ọlọ́run tí ríran.
Mo mọ̀ síbẹ̀ o, message yẹn come through. Gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí
Ó yá, sọ fún wa.
Message wo ṣé yẹn là ń sọ fún ẹ, Veron?
Sọ message yẹn fún wa.
Veron má máa torí tó bá ti mu ẹ, wọ́n ní o mu kí ló orúkọ tí ọkùnrin.
Five Alive, Five Alive.
Five Alive. Tó bá ti mu Five Alive, má máa wá sórí platform.
Ló ń jẹ́ bẹ́ẹ̀.
Or drink your juice mi nà.
Mo mu juice, àwọn tèmi wà ń sọ̀lẹ̀ náà. Mo
Bẹ̀rẹ̀ ti parọ́. Bẹ̀rẹ̀ ti parọ́. Kí ló sọ?
Àwọn tèmi wà ń sọ̀lẹ̀ náà.
Kí ló sọ? Ó ní ó ní kíní kan.
Ọmọ yẹn ti máa wá sí page mi náà.
Ó ní mo fọ̀rọ̀ ẹ mu Five Alive lọ́wọ́, mo fọ̀rọ̀ ẹ mu juice lọ́wọ́. Bẹ̀rẹ̀ ti parọ́.
Ṣé ẹ dúró, ṣé kí n gbé mọ́mí ọ̀ṣẹ́ àbúkí sókè kí n bọ́lẹ̀ fún ọ?
Ó ké kí ló sọ ń jọ yẹn tó ń ṣe ṣó èèyàn bú èèyàn kan.
No, Veron, wọ́n ní pé àwọn ẹni yẹn Ọlọ́run rínú. Mo béèrè báyìí, mo ní Veron wo, Veron ọmọ mi àbí Veron wo?
No, no.
Wọ́n ní
They never abuse you on my page.
Veron, ṣé o parọ́ ni?
They never
Ó ní òun bú èèyàn kan, Veron.
I see, I swear to the living God.
Yèyé Kúdí bẹ́ẹ̀ wí, don't abuse people. Yèyé Kúdí bẹ́ẹ̀ wí, ó wá ní ọ̀rọ̀ ẹni mo fi mu Five Alive, ọ̀rọ̀ ẹni mo fi mu juice yìí o, ṣé lóòótọ́ ni àbí rọ́?
Ìyẹn kan máa ń wá sí page mi every day. Ìyẹn kan máa ń wá sí page mi every day. Wá sọ fún yín, ah, no, mo nígbà tó
Bẹ́ẹ̀ ṣé o mu juice àbọ̀ o mu juice? Ṣé o mu juice àbọ̀ o mu juice?
Mo mu juice, kí ló ń jẹ́ juice náà? Wọ́n dà mí lórí irú. Wọ́n dà mí lórí irú náà, kí ló ń jẹ́ juice náà? Ah.
Èmi ò fọ̀rọ̀ Veron ṣe, even though mo gbọ́, mo wá ní òkè kò tiẹ̀ bọ́dà. Mo ní ìjọ tí bá ti ṣe chat, bá rí Veron, máa wá bá wípé Veron ń gbọ́, kí ni mo ṣe fún ẹ wáyé tó ṣe máa gbà tí àwọn kan wá. Wọ́n ní wọ́n ó kó wọn wá panelist pé wọ́n dẹ̀ ń bú mi. Ìdí tí wọ́n dẹ̀ ṣe ń bú mi ní ọ̀rọ̀ tí mo sọ sí lórí African TV, ọ̀rọ̀ African TV pé mi rude, very rude, kíní kan wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n bú mi.
Ah, no, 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 ah, rárá. Ah, no. Ah, African TV oníkókò, ó lọ sílé bàbá, ó jẹ kókò wọn, ó tún láwọ, ó lè ó lọ sílé kó bàbá, ó lọ jẹ kókò bàbá oníbàbà.
Tó bá ti fẹ́ máa bú wọn, máa bú wọn lórí platform.
Bẹ̀rẹ̀ tá a bá rẹ̀ létí lọ́la, òun ló sọ̀rọ̀ kókò sí. Tá a bá rẹ̀ létí lọ́la, sẹ́kọ̀
Mo ti sọ fún ẹ, mo ti sọ fún ẹ, mo ní mi ò fẹ́ èbú. Bóyá nǹkan tí wọ́n wá fi bú mi náà lọ́dọ̀ ẹ̀ nìyẹn tó ò lè correct wọn pé no, mummy mi nìyẹn o.
No, ah, mummy ọ̀bùn no. Ah, mummy ọ̀bùn yìí, Ọlọ́run tó bá bóyin máa bá wọn fà á ọ̀bùn yìí.
Bẹ̀rẹ̀ ò ti pa.
Ọ̀bùn yìí.
Ṣé o mu juice àbọ̀ o mu juice?
Ọ̀bùn yìí ṣe mọ́ ń parọ́ sẹ̀.
Bẹ̀rẹ̀, ṣé o mu juice àbọ̀ o mu juice?
Ọ̀dá mi ṣe bóyá dá mi ṣe àpọ́sù rí i pé wọ́n bú mi lọ́dọ̀ ẹ̀, wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀.
Èmi rí ó mu juice ni, ó ní à ìwọ ọ̀rọ̀ yìí ẹ̀ ni mo fi mu juice yìí ó ṣé lóòótọ́ ni?
Juice Ah, ó kọ́ ní juice náà, ṣé wọ́n ní?
Wọ́n rí ẹ, àwọn rí ẹ, àwọn tó rí i pé wọ́n bú mi lọ́dọ̀ ẹ̀, wọ́n rí.
Maybe he was not with his phone when they were doing all that. Maybe he left his phone and
Veron, Veron, don't let me listen to that next time.
Àwọn tó rí àní àwọn èèyàn rí, wọ́n wá sọ fún mi. Àpọ́sù mi ò lè tàn yín nà, àwọn èèyàn rí, wọ́n
This should be the first and the last.
Ah, ah. Ṣé o ti rí sí àwọn tó rí ni? No, stop it. Barbie Gold, stop it. Stop saying àgbàyà ni àpọ́sù. I don't like that. No, mi ò like àpọ́sù, ẹ̀yẹ máa bá wọn rẹ́rìn bẹ́ẹ̀ yẹn nà. Àgbàlagbà ń tara yín. No, I don't talk like that here. But probably didn't see it. And Apostle will never say, Apostle is not the one that told me anything, but he saw it too. That's why he's able to understand. Veron, bóyá àwọn ò rí, because mo sọ, mo béèrè, mo dìídì béèrè, mo ní ṣé Veron wà níbẹ̀? Wọ́n ní no, òun ló host, but kò sí nínú bẹ̀ páwọn obìnrin kan báyìí ni gbọ́dọ̀ ń bú mi lórí platform mi. Ọlọ́run.
Bẹ̀rẹ̀ ti mu juice lọ ní ọmọlọ́mọ. Ó ti mu
Èwo ní juice, daddy mi, kí ló ń jẹ́ juice?
No, bóyá kò sí lórí platform ẹ̀ àwọn people yẹn.
Èmi Tèmi yèyé ṣe mọ orúkọ tó máa ń pè mí, wọ́n ní pè mí ajá yèyé ni mí, but téèyàn bá jẹ́ ajá eré èèyàn báyìí tó ṣoríire táyé ẹ̀dá báyìí, ṣé kìí ṣe nǹkan gidi ni?
Ok, wọ́n ní chinko lẹni yẹn tó ń bú mi níbẹ̀. Wọ́n ní chinko lẹni yẹn ń jẹ, mi ò mẹ́ni náà. Wàláì. I can't be angry with Veron. You see, I'm not angry towards him. You understand?
Èmi mo ń jẹ́ tí kò. Kí ló ń ṣẹlẹ̀?
Veron, ṣé o mọ nǹkan tí mo máa ṣe? Later máa sọ fún ẹ because mi ò ní lè sọ ẹni tó sọ fún mi, but àwọn ẹni yẹn, ẹni tó sọ fún mi fẹ́ kí n wá wo ẹ pé ọmọ mi, pé wọ́n ń bú mi lórí page ọmọ mi. Wá ní àá, mo ní Veron, mo ní àá, Ọmọ tèmi Veron.
No, àwọn eléyìí kan máa wá, àwọn tí tèmi ló wà nísàlẹ̀ yìí, àwọn lè máa wá sí live mi dáadáa. Titus yìí máa wá sí live mi dáadáa.
Veron.
Á sọ pé mi
Apostle rí wọn nígbà tó wọ́n ń bú mi lọ́dọ̀ ẹ̀.
Ah, maybe mo sí bẹ́ẹ̀, I was not there.
Apostle wọn nígbà tí wọ́n ń bú mi lọ́dọ̀ ẹ̀.
Ṣé mo pé ní ṣó mentor mi náà ṣe náà nìyẹn, tí mentor mi bá ti lọ síbi kan, wọ́n á sáré ṣọ́ wọn sáf, wọ́n á sáré ṣọ́ wọn tó máa bú ṣáf, but tó bá wà ń bẹ̀ ọ́ bí wọn dá ọ̀ ní búyàn níṣojú wọn náà.
So ṣó ti rí i pé mo mọ nǹkan tí mò ń sọ ṣáà, mi ò mind o.
No.
Mo gbé ẹ wá sókè, bí mo ṣe rí ẹ ni mo sọ fún ẹ yẹn.
Ah, mummy, ẹ má bínú mà, ẹ mo sí bẹ́ẹ̀ mà, ẹ má bínú.
Orí page ẹ o lè kó máa láwọn kó máa bú mi bẹ́ẹ̀.
Ah.
Kò right, but mi ò mind tó bá ti jẹ́ pé level yẹn ló wà pẹ̀lú mi, then ìyá yọ ẹ́ kúrò ní àwọn ọmọ tọ́lọ́run
Ah, no, they never. Maybe I was not there.
À ń sọ̀rọ̀ nǹkan míì, ó tún ti dé Veron.
Okay.
Ó tún ti dé o.
Okay, ẹ jẹ́ má jẹ́ sọ̀rọ̀ yẹn, yẹn ti lọ náà, yẹn ti lọ.
Ó ti lọ náà, ó ti lọ náà. Àwọn host nìyẹn, àwọn ìyẹn ọkọ̀ àwa mọ̀.
Vero.
Táwa ń sọ lẹ́yìn ní ọ̀rọ̀ kàdá.
Vero.
Veron Junior, ṣé mummy yín ò sí lélẹ̀ ní ni?
Ẹ̀hẹ̀, ta ni mummy Veron?
Ah,
Tó pé mummy mélòó ni Veron ní?
Vero, jẹ́ pé bó ṣe máa ṣe anytime tó bá ti rí message yẹn, wàá lọ síbi tó gìlí wà, wàá lọ sọ síbẹ̀.
Ah, Sàfáìdé, ẹjọ́ náà kí ló
Ẹ fọmọ mi sílẹ̀, ẹ fọmọ mi sílẹ̀, ẹ fọmọ mi sílẹ̀, àbọ̀sọ̀ Ọmọ eré ni Veron, mi ò mọ bó ṣe wá fà ìdára ẹ̀ kó máa ṣe gbogbo, mi ò kó máa ní issue rárá, kó máa jà.
Kí ni wọ́n ṣe?
Ẹ ṣàjọ tẹ bá ti rí tí wọ́n ń jà lórí ẹ máa bá mi wá àwọn èèyàn tẹ máa bá mi alert ẹ pé wọ́n tún ti ń ẹ náà, má jẹ́ kó lo péjì ẹ máa búyàn, má máa jà.
No ma, no ma, kí n bóyá nọ́ọ̀sì ẹ̀ tẹ̀ mọ́ ń drag wá sọ.
Ọkọ̀ Veron lè ẹ̀yẹ kó sọ Ẹ̀yà Veron, ta ló ṣe ta ló ṣẹlẹ̀ ní nọ́ọ̀sì nọ́ọ̀sì ló tún ṣẹlẹ̀ ní báyìí.
Ẹ dúró, ẹ jẹ́ sọ ẹnu mi náà.
Ok, ó yá, sọ̀rọ̀.
Ẹ̀já gbọ́dọ̀ nọ́ọ̀sì.
Ah, nọ́ọ̀sì ni mò ń drag látijọ́ ẹ̀. Ìgbà tí ìyá ẹ, ìgbà ẹ dúró, ìgbà tí ìyá ẹ wá síta tó sọ pé ìwọ nìkan làwọn bí, ṣé ìgbà tí ìwọ nìkan làwọn bí, ọ̀dẹ̀ ní bàbá? Ẹ dúró, ṣé ìgbà tí bàbá Mohbad náà tó tọ́jú bàbá Mohbad from 10 years, ó tọ́jú ọmọ yìí, ìyá ẹ wá dé sínú life ẹ̀ padà, ìyá ẹ wá, ìgbà tí ìyá ẹ wá dé padà sínú life ẹ̀, lọ́mọ yẹn wá kú. Ṣé ó wá dà bẹ́ẹ̀? Ìgbà tó lọ́kì lọ́jọ́ Tuesday tó dẹ̀ gbàgbé sí ilé ẹ̀, so no, ṣé àwọn ọlọ́pàá ò ní béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló treat? Because to me, Mohbad is gone on Monday. Mohbad is gone on Monday. I always ask her, would you go and treat on Tuesday? Nítorí o lè lọ sí ọ̀dọ̀ patient kó lọ gbàgbé syringe sínú ilé. Syringe méjì ló sọ pé ó mú lọ o. Àwọn mẹ́ta tún bá fi kan tún ní plus three, ó jẹ́ márùn-ún. So wàá sí márùn-ún yẹn fáwọn ọlọ́pàá, because now you are not making sense. O lọ sí ilé patient, òkú, ṣé òkú ló lọ treat ní àbáláyé?
Ok, ọmọ mi dúró ná, ọmọ mi Veron.
Because who do you
Ok, kí ni point tó fẹ́ gbé fún wa ń sìn? Ṣé nọ́ọ̀sì ló fẹ́ ká drag sìn àbí ta ni?
Yes, it's the nurse. It's the nurse. It's the nurse because she went to treat a dead person on Tuesday.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, ṣé mo pé àbòkí ó lè jẹ́ àbòkí ló lọ kó syringe yẹn fún wọn, máa kó fún wọn.
Ah, èmi ò mọ ìgbà tó lọ, òkú ti kú náà, ìyẹn ti kú látọjọ́. I'm joking apart now. Ìyẹn ti kú látọjọ́ Monday now. Someone is dead on Monday. How can you get to Mohbad house on Tuesday and you say you come here to carry your strawberry that you met Mohbad alive? How can you come here and carry your strawberry that you met Mohbad alive on Tuesday? Ah, ẹ má pa.
Okay, now what you are thinking is that kò definitely kò Mohbad ò sí láyé nígbà tí nọ́ọ̀sì yẹn débẹ̀, so kí nọ́ọ̀sì jáde kóun náà wá ṣàlàyé kí ló ṣẹlẹ̀ níjọ́ tóun lọ síbẹ̀ pẹ̀lú syringe àti abẹ́rẹ́ méjì tó gbé lọ síbẹ̀, àbí kó wá sọ fún wa bóun bóyá òun bá Mohbad láyé, nǹkan tó ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ bẹ̀rẹ̀ wà straight, ọ̀rọ̀ tó wà, ọ̀rọ̀ tó sọ ó ṣe ló dàbí pé ó funny bó kò funny wàlẹ́ uncle apostle, ọ̀rọ̀ tí bẹ̀rẹ̀ sọ.
Mo mọ Veron right, all right, I swear down, Veron right.
Yeah, ọ̀rọ̀ tó sọ ó make sense. Àti rí nurse wóyè ń try láti get ọ̀rọ̀ nurse ìyẹn la mo fẹ́ wá sọ lánàá, so understand? But thank God, other people tó ń sọ̀rọ̀ justice for Mohbad, olúkálùkù wọ́n lend the voice, they are lending their voice to talk about the nurse. But me, for me o, like I told Lagata and Bossman, I told them yesterday, I said to them, I don't understand why it is for people talking on the social media to get the nurse so they can attend the inquest. I expect that it is the job of the police. They have all this information and they must transfer just the same way when they did the kini wọ́n pe kini autopsy, toxicology. Remember the judge, the magistrate said to the pathologist that everything should be copies of everything. The report should be given to the who? The lawyer who is the representative, the legal representative, the Shitu or Odumosu's firm. It is Juniri. I mean, when I say it is a must. Same thing I expect, because it came as a surprise to me at the last inquest, not this one that didn't take place, the one before this one, that the San Shitu was not present, but Odumosu's firm was represented, and someone came, a delegate came from San Shitu as well. I was surprised when they said the magistrate asked if there are new facts because they were seeking to go to for forensic Mohbad's home. One, it was stated that they didn't have Mohbad's home address. And I'm thinking, is it not a must that the lawyers, the representatives of justice of Mohbad for Mohbad must work with the police? They must work with the police because every interrogation they've done, everything, they must have the certified copy from the police, including the addresses of all the suspects, their real names, not their stage names or what you people call it, AKA names. Handed over to legal representative. I don't understand what is happening. Why should it be likes of Lagata and Co coming on the social media seeking? I heard it where I heard Lagata saying, if you know the address, if you know where the nurse is, that they should get. It's not funny. It's unreal. The public shouldn't even be involved in that at all. It's just like asking for my medical reports. Let's say medical reports of Mohbad. It is compulsory.
That all this must be given to the SAN or the delegate, legal representative by his doctor, or they need is from the court. A letter be written to all these places, or the police would ask for all these things and this transfer to the lawyer. It's just for everything. Documentation from all these professionals must be handed over to the lawyer fighting justice for Mohbad. We, the public, we shouldn't be involved in it at all, because the public can't be given any of this information. If I go now and say, "Oh, I talk for justice for Mohbad," I can't go to the police now and say, "Hey, Feishara say, Abi Feishayo, Abi Feishara's name, what's her name? Feishayo or Feishara. I need her address." Hell no, they won't give me the for confidentiality sake. This is what they call ethics in every profession. They cannot give it. But a lawyer who is a delegate, a legal representative of Justice for Mohbad, they don't. Why would they say they don't have the address of Mohbad's home? Why? I mean, it's not possible. The story that is online that is stating, "Oh, they have sold Mohbad's house, Mohbad's house is out on sale." All these things will be the police and of course the lawyer of Mohbad, as in Justice for Mohbad, they are supposed to be on top of the matter. They are supposed to know in toto. They don't need the public. Because I'm surprised that I heard on the social media that they are begging who knows where Feisharo, Feishaya is, and they should give them the address. They should help them tell Feishayo and Feishara that they need them in the coroner inquest. I'm lost. That was what I came to talk, wanted to talk about yesterday, because it is the onus of this is with the police, and they are supposed to hand this whole information to Justice for Mohbad lawyers. And if they are refusing, that means the court must instruct them to hand over this thing. Because how will they find justice for Mohbad? How will they have the nurse to be cross-examined at the coroner inquest? How? The foremost people that were meant to do the forensic and the foremost people that were meant to do that did the toxicology and the autopsy is government through the police. The CTC of the, what do they call it? Justice for Mohbad, the inquest was handed over the CTC through certified copies. They were handed over to the lawyer by the courts on everything, word for word. What was said in the courtroom as per the inquest. So I'm kind of lost, because if it's here or any else, the law is the law. The force is the force. Everybody has their jurisdiction. The part the police are meant to take, as far as we know, they have taken that part. The part the lawyer steps in, as far as we know, they are meant to take all this information. Mohbad's address, all the people that were in the house, where he went to, all the information, the witnesses, the suspects, everything with their true names and everything should be handed over to their lawyer. And if it is the legal aid, they also will have this information. Then it's all going to the DPP, who then decides who is to be charged to the court for either manslaughter, first degree murder, whatever, whatever it ends up being. So I'm surprised. Kò tiẹ̀ yé mi. It's as if, can I be sincere with you people? It's as if we are in the garden playing 10-10. It does all these things. I can't comprehend it. Ìparọ́, I have processed it. It doesn't look real. It looks like Yoruba movie, as if they're acting Yoruba movie where they do not know what the law and what court of competence is meant to do, what the lawyer is meant to do, what the police are meant to do. The police are supposed to yours truly hand over In the area of, this is the information of Feishara, her address, her everything. This is it. The information of Darosha, his address, everything. Everyone that was interrogated, the lawyer must have it. So if the police is refusing to hand over all this to the lawyer, then tell me, how do we get justice for Mohbad? And if the court is not sanctioning that the nurse should come in for the coroner inquest, do you understand? How will they get facts? How will they know the truth? How do we know if truly there was a nurse? If truly the nurse gave injection? If she met Mohbad alive or Mohbad was already gone? If all these things, we are left in the dark.
Mommy, sorry to interject you, ma. I want to ask, who gave the nurse those medication? Because according to the law, yeah, if you are not a senior nurse or the doctor does not prescribe the medication for you, you don't have no right. You don't have no damn right to go and give patients medication.
In Nigeria, Veron, my darling, in Nigeria, anybody gives, the auxiliary nurses treat people. We are not going to treat that case in that manner. Do you understand? Because in Nigeria, even the people behind the counter that are not pharmacists, this àwọn Igbo, Aba Igbo men, they also do abortion behind the counter. Tó bá yíwọ́ ló máa ń dọ̀rọ̀ ọlọ́pàá, wọ́n dẹ̀ máa fowó settle ẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ di. Medically, their association, they are not doing very well. I think now they do. I think now they do. They have the association for their nurses. I don't know what they call them. We call it law society. If it is in Ireland, if you are in law, doing studying law, or you are, sorry, you are working in the legal field. But I don't know what they call medical field in Nigeria, medical institution or whatever. I don't know. But what I am saying here is that auxiliary nurses, there are so many in Nigeria. A lot of people use it in Nigeria. So we are not going to minute on that. Do you get it? They are not looking into that anymore. Reason is that what took his life, if it has something to do with what the nurse injected him with, if she met him alive, that is where there's an issue. That is where they can drag her. I'm not dragging, I think they can charge her to court for manslaughter or murder or anything. But in this case, a lot of people take their, maybe due to expenses or bills and stuff like that, they would rather allow auxiliary nurses give them injection. They take injection. Many people have died via auxiliary nurses in Nigeria. Some people have diabetes. They will be sick. They won't know. Nurse will come and give them glucose injection or whatever they, or glucose drip. Bó ṣe máa gan teyín teyín nìyẹn tó máa kú dànù. Some people have different ailments, but they won't go to the hospital. They will allow auxiliary nurses to come and treat them at home. And they will have things like anaphylactic reactions, like they are claiming in most cases. You understand? But what brought us here still remains Wunmi, and I will continue to say it. When Mo died on that fateful night, Wunmi said they dealt with Mohbad. They dealt with Mohbad. The people that dealt with Mohbad. She said now they have seen his end. They can take their flower. That is what got us to where we are today. She never told us that Mo got an injection. Mo was sick. Mo was what? She said they should take their trophy. And this lover came up and told us it is Naira Marley, it is Sam Larry, and also Prime Boy that kpied Mo. That is what got us to where we are. If in the beginning, Wunmi did not tell us some people kpied her husband, we never knew Mo kpied in the house. Mo kpied in the house. That is what got us to where we are. We chased after Naira Marley. We chased after Sam Larry. We chased after Prime Boy. It was later that we discovered that at a point, They even said Baba buried his son alive. That was after they told us take their trophy. She told us. That is what got us to where we are till this moment. It was eventually we discovered nobody took trophy. It was the people around Mohbad, in the house with Mohbad, that saw what took the life of Mohbad. All these other people, they bullied Mohbad. Truly, during his lifetime, they bullied him. But they were not even around Mohbad when Mohbad left the world. The answer still remains. Wunmi, Adura, what's this say? DJ Bami, that boy that was shouting in the car, "Mohbad is dead, Mohbad is dead," and that one with dreadlock, and the only innocent person.
Pẹ̀lú síbà.
Those ones. The only innocent person amongst all these people that cannot explain anything that happened on that fateful day, who is excused, is Liam. All these other people, they remain potential prime suspects. That is what leads us to where we are till now. As a matter of fact, Darosha wasn't with them. Darosha went to meet them in the hospital after Mohbad had been declared died. They said Darosha wasn't in the house with them. That's what we were told. He was in the car with them on their way back. So, but that day that they are taking him to the hospital, that they said they put his he went on a bike and they took him to the hospital. It was claimed from the CTC and from testimonies from Wunmi and from DJ Bami, it was claimed that Darosha was not with them at that scene. Darosha only joined them in the hospital. You understand? In the hospital. So when they said Mo was gone, and so Darosha was the one that eventually, from the hospital, definitely Darosha took over. Took over. He was the one that then embalmed Mo in the house. Are you getting me? So they remain potential prime suspects. They are the only ones that knows the truth. And of course the nurse, and of course the nurse, whom till tomorrow, how can somebody that gave injection, shouldn't that person be one to three persons when they cross-examine Wunmi, cross-examined Adura? Shouldn't that Feyisara abi Feyisayo be the number three? Shouldn't she? That is why the case is still very, very confusing. And then I will then hear justice for Mohbad. People seeking justice for coming out to ask that they should be looking for Feyisara, they should be begging Feyisara to come out or to come to it. Huh? It's not in our position. In fact, she should be ordered. She should be ordered. There's something we call bench warrants. After you've been invited to the court, maybe sued to court, charged to court, you have not turned up. There is a right to seek your bench warrants because it is a must. She must tell us the part she played in the buying of Mohbad. Do you know what happened? What was it that you saw when you got there? Where were you? She should come and tell us what they told us. The one that is true, the one that is a lie. Why is the story like they are the ones people talking or moving with Baba, they are the ones looking for the address of Darosha, the address of just what's her name? What's her name? What is this girl's name again? Feyisara. It's surprising.
Okay, Apostle, God bless you, sir. Thank you, sir. Ẹ ṣé gan ni. So the story is Veron, I get you, but story yẹn ó
Ah, mummy, nọ́ọ̀sì yẹn máa bá drag, máa bá fa débi pé àárọ̀ àtalẹ́ bá máa fi ṣe fún show fún un. Àárọ̀ àtalẹ́ máa fi ṣe fún ah kò ní lọ o.
You can go ahead to do the show, but the onus is on the police.
Ah, kò ní lọ mọ́mì o.
The onus of to release the information of this person is for the police and Baba's legal representative. They are supposed, not even, it is a must, they must hand it over to them, not to the public. And the public, let me tell you people the truth. Good, you are dragging her, but you know, you are dragging somebody that probably people don't know her. If it was Naira Marley now, ẹ mọ̀ pé ó máa kàn lára, tension máa wò. If it's Sam Larry, ó máa kàn lára. But ẹni tẹ́ ń drag, ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ̀?
Mummy, àmọ́ rí.
Ṣé ẹ mọ̀?
No.
So
But my question is
ṣáà mọ̀ bóyá ẹni yẹn gan ó sì ń sign àbí kò sign mọ́? Ṣáà mọ̀ bóyá ó ti lọ sí Kotonu? Ẹ drag èèyàn àmọ́ ẹ kàn ń drag ẹ pẹ̀lẹ́nu.
Mummy. Mummy,
So the àwọn ọlọ́pàá mọ̀, àwọn Wùnmí mọ̀, legal representative Justice for Mohbad, they must hand them over.
Mummy.
They must hand him, them or whatever information over. They must hand them over. Please take up Bossman, take up Bossman. Okay, Bossman is there. Team Lagata is there. You people should talk on. Let the Bisaki, please, to say what you want to say. Má bínú. Veron ló wá change the topic yẹn mọ́ wa lọ́wọ́. So Veron, mo understand that, my dear. Ọlọ́run á kọ́ yín mọ̀ ṣe. Keep it up.
But mommy, but mommy, ẹ̀dùn, báwo ni ìyẹn máa ṣe lọ treat òkú jọ Tuesday tó dẹ̀ mọ̀ pé ẹni yẹn ti kú jọ Monday, tó dẹ̀ tó wá sọ fún wa pé, ah, you met this person alive and is well and is doing fine?
Eh?
Mummy, ṣé ẹ rí pé nǹkan míì ti wà ń bẹ̀ ni?
Pé kí ni? Kò yé mi. Come again, my dear, mo gbọ́.
Ṣé ìgbà tó wá síta, ẹ máa gbọ́ script tí Wùmí kọ fún nọ́ọ̀sì o. Wùmí orí ò pé, Wùmí orí ẹ̀ ti gbálẹ̀. Ó wá gbé wa ṣàbàyè, ó wá nọ́ọ̀sì yẹn náà wá síta, wá sọ pé no, Mohbad is fine.
Wọ́n mute ẹ torí Ẹbí kan òun búyàn, àwa kì í lo èébú níbí báyìí.
Ẹ jẹ́ n sọ ọ̀nà àtẹ̀fẹ́.
Òun búyàn, ó yẹ kó kàn sọ̀rọ̀ ẹ.
Mo bu.
Ó búyàn, ó ní orí ọ̀pẹ wá sọ̀rọ̀.
Mo bu, mo bu. Ó wá síta.
Má búyàn.
Ó wá síta.
Ṣùgbọ́n àwa búyàn bíbá.
Ó wá ń gbé wa ṣàbàyè. Bẹ́ẹ̀ ni mà, ó wá ń gbé wa ṣàbàyè. Ó wá sọ pé wọ́n meet Mohbad alive, Mohbad is fine, Mohbad is okay. Ìyẹn ti kú lọ́jọ́ Monday náà.
Nígbà wo ni nọ́ọ̀sì ẹ sọ bẹ́ẹ̀? Ìgbà wo ni wọ́n gbọ́ bẹ́ẹ̀? Ìgbà wo ni wọ́n gbọ́ ohun Fèyí Ṣara yẹn?
Ṣebí ìgbà
Ẹ́?
Script tí Wùmí fún nìyẹn náà.
Ẹ bọ̀ ṣé ìwọ gbọ́ látẹnu Fèyí Ṣara?
Ó ti pẹ́, ó ti pẹ́, Mummy.
Ṣé ìwọ gbọ́ látẹnu Fèyí Ṣara?
Mo ẹnu ìyá ẹnu ìyàn kan ni mo ti gbọ́. Ó ti pẹ́, script yẹn ti pẹ́, ó ti pẹ́, mummy, níwájú Ọlọ́run àti ènìyàn, mi ò ní parọ́.
Ẹnu a rí màmá ẹ̀ A rí màmá ẹ̀ tó jáde, màmá kan báyìí, kúkúrú báyìí. Màmá yẹn jókòó síwájú glass kan, ó sọ pé ọmọ òun ó máa ń fún àwọn èèyàn ní abẹ́rẹ́ náà àti tetanus ò lè pààyàn, kò yẹ. Ó dẹ̀ ṣàlàyé, ó tọ́ tó sọ bẹ́ẹ̀ pé ó bá Mohbad. Màmá ẹ̀ ló sọ bẹ́ẹ̀, bọ́tà àti ìgbọ́ Fèyí Ṣara yẹn kó sọ̀rọ̀ bọ́ ṣó mọ nǹkan ẹni tó sọ̀rọ̀ yẹn gan. Can I tell you people, ó yẹ ká tún wà careful. Ask me why. Remember when Mo died, some people, one person came out, a man tó fún wa ní story bí Mohbad ṣe dé pẹ̀lú nínú mọ́tò, tó bọ́lẹ̀ nínú mọ́tò báyìí, ó ṣe bọ́lẹ̀ nínú mọ́tò, àwọn àti ẹ̀yà fọ́tò báyìí. Ah, òun wá ẹni yẹn, ó tún sọ fún wa, ó ní ó wá wọlé, ó ní next thing, ah, ah, ẹ wọ àwọn èèyàn kọ́kọ́ jáde ni wọ́n wá ń jọra wọn mọ́lẹ̀, owó kan rí pé òkú ẹ̀ ni wọ́n gbé jáde. No, ẹ má wà surprise pé èyà ẹni tá a rí yẹn gan kò exist.
Be careful o, be careful. Má jẹ́ ká believe gbogbo nǹkan.
Yèyé.
Má jẹ́ ká believe everything.
Ẹ kalẹ́ o, gbogbo ilé.
Yèyé, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, madam. Yèyé, ẹ jọ̀ọ́, ẹ release mi. Mo ní 4 hours shift láti lọ catch up níbi iṣẹ́.
All right, my darling.
Mo ti fẹ́ máa lọ. Yes, ma.
Okay, my darling.
Good night, ma. Thank you for having me, ma. Thank you, everyone. I appreciate you all.
That's Karimo saying good night to everybody, okay?
Thank you so much. Thank you, everyone.
Good night, Karimo.
All right, my darling.
Thank you.
Rọra ṣe ṣùgbọ́n.
God bless you.
Ẹ dúró mà.
Yes, ma. Ẹ ṣé gan.
Mummy, ẹ dúró mà. Ẹ mummy Kudi, ṣe mọ̀ pé àwọn èèyàn kan ní pé not a top movie ló sọ bẹ́ẹ̀?
Ta ni?
Àwọn èèyàn kan ní pé top movie ló sọ bẹ́ẹ̀. Top movie yẹn Wọ́n ah, àwọn yẹn máa ń parọ́ gan.
Ta ló jẹ́ top movie?
Àwọn yẹn lè parọ́ débi pé òkú máa dìde bá a dé sáré wọnú sàárè ẹ̀ padà.
Ó yá, ó ti tó Veron. Veron, torí nǹkan tí wọ́n bá fẹ́ máa drag Fèyíṣará lọ, máa drag ẹ̀ lọ, but èmi ò mọ ẹni náà ṣe understand. Àwọn ọlọ́pàá ni àwa ní business pẹ̀lú. Ẹjọ́ yìí, ọ̀rọ̀ mi ò mọ ní mi ò mọ òótọ́, mi ò mọ òótọ́. Nígbà tí Wùnmí ti sọ fún wa rí pé ká lọ fún èèyàn kan trophy, kí wọ́n gba trophy, àti gbà yẹn ni mi ò lè believe anything tí wọ́n ò bá ti lọ sí court, kí wọ́n swear under an oath, kí wọ́n sọ̀rọ̀. Mi ì believe most of the things tẹ́lúkálùkù máa wá ń sọ. Mi ì believe o, mi ì tiẹ̀ believe rárá, mi ì believe. Nǹkan tó kó Kàrímọ́ sí problem tó wà tí ọkọ̀ ẹ̀ Ọlọ́run fún lọ́kàn balẹ̀ ni pé òun náà wọ́n sọ pé wọ́n wí pé lòun náà fi lọ sọ àwọn nǹkan kan ló dẹ̀ fi wà nínú. So má lọ máa believe o, má believe. Èmi ò mọ Fèyíṣará o, mi ò tiẹ̀ mọ̀ sí bóyá there is no Fèyíṣará kankan, because why? Nínú gbogbo wọn, Fèyíṣará nìkan la àti rí ní àti rí nínú gbogbo wọn. So èmi ò tí ì believe o.
But Felicia was in detention at Yeye Kudi. Okay.
Eh, she was in jail, but why are they not bringing her to the court?
The police
I didn't say she's not in detention. I'm saying that I don't believe there's not more to the story. Why is she exempted from all these things? They take dot plus Prime Boy, they brought Spending. Why is she? And she is the one they said gave injection. That's what I'm saying.
Is the magistrate that is doing that. It's the court.
And that's why I have to say I don't believe. I don't believe. Why is the court doing that? The court wouldn't do that if there's evidence to prove that Feyisara gave injection. How would they bring her? And she's a suspect. She's a suspect, oh. She's a suspect, oh. Uh-uh. Ẹ jọ̀ọ́, ẹ gbàgbé o. Me, I don't know what is happening, oh. Bóyá they have cleared her that she didn't give any injection. Bóyá wọ́n parọ́ mọ́ ní tẹ́lẹ̀.
Ah, mummy, Mummy, ọ̀ lè clear èèyàn tó lọ sílé Mohbad níjọ́ Tuesday náà. Báwo lè ṣe máa clear èèyàn tó lọ sílé Mohbad níjọ́ Tuesday? Irú clearance òṣèwò
Àní èmi sọ pé why tí wò ó ṣe gbé wá sí inquest.
Yeah, and it's very true. The nurse is supposed to be the first person sef they are supposed to bring to that inquest.
Ẹni tó fún yàn lábẹ́rẹ́. Anyway, èmi ṣá, èmi ò tí ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ rí bí mo ṣe wà ẹ, èmi ò tí ì mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣá, ẹ kàn ní get ẹ̀ ni because èmi ṣá mo gentle.
But mummy, But mummy, ṣé ọ̀ lè trace ẹ̀ ni? Tó bá ti lọ sign yẹn, ṣé ọ̀ lè trace ẹ̀?
Ẹ̀rọ ṣe gbogbo nǹkan tí mò ń sọ ń bí báyìí. Mo máa sọ ẹ́ di máa sọ ẹ́ di
Somebody said that Spending should know her location since it was Spending that gave them the nurse number.
You see all those Spending them, please don't talk about them on my platform. I will always say it. All the friends of Mohbad, Mohbad didn't have any true friends. Gbogbo wọn, nǹkan tí wọ́n máa jẹ ní olúkálùkù ṣe after tí Mohbad kú. That's all I can say about those people. Ẹ wo, ẹ má pè mí sọ̀rọ̀ àwọn ọmọ yẹn na Spending o, gbogbo wọn yẹn, ẹ má jẹjẹjẹjẹjẹ. All of them, ó dalẹ̀ àjọbí. Gbogbo wọn, ó ti decide pé nǹkan wàá jẹun ká máa lọ ni. Ẹ gbàgbé ẹ, Mohbad ò léèyàn, bàbá ẹ̀ nìkan ló ní. Mi ò rojọ́ Spending, gbogbo wọn yẹn. That's what they said, but only God knows the truth. Gbogbo wọn.
Ok, mummy, má bínú pé mo distract yín.
Ọ̀rẹ́ fún Mohbad Mohbad gbàgbé àwọn yẹn. Òun gan ti rí lọ́run tó wà pé òun Ọlọ́run ò kọ Ọ̀rẹ́ fóun. Gbogbo wọn, gbogbo wọn pátá ló da, àti Bella o, àti Spendi o, àti gbogbo wọn. Mi ò rántí orúkọ tó bá ṣe ń wà ní tẹ bá rán mi létí, àti Àdúrà o, àti Wùnmí o, àti kí lorúkọ àwọn tí ẹ̀ rán, àti Dàróṣà o, gbogbo wọn pátá ó dalẹ̀ Mohbad.
Ẹ mix ẹ. Ẹ mix ẹ with English àwọn èèyàn.
Wọ́n dalẹ̀ Mohbad. Àwọn tẹ́ bá rántí orúkọ, mi ò rántí àwọn orúkọ tí ò important. Gbogbo wọn ló dalẹ̀ Mohbad. Nǹkan tí gbogbo wọn máa jẹ ni gbogbo wọn dúró tì. Wọ́n sì ti gbàgbé Mohbad. Tẹ́ bá lọ wádìí sí, gbogbo kan ń gba owó ń sìn ní nínú Justice for Mohbad, owó tó máa fi jẹun, táwọn náà máa fi ṣoríire ni. Ìmí ti ń create content lórí ọ̀rọ̀ Mohbad ní. So ẹ jọ̀ọ́, ẹ gbàgbé gbogbo wọn. Èmi Zanta wò ní pé Mohbad tó kú, Zino Ziloski àbí kílẹ̀ ń pe orúkọ yẹn, gbogbo wọn, kí Mohbad tó kú nìyẹn ti mọ̀ yẹn náà. Kí Mohbad tó kú tó ti rí gbogbo àríṣà àwọn yẹn. Ẹni tó kàn máa dun Mohbad lọ́nà ọ̀run ni Bella, Bella, Darosha, Àdúrà, ó máa dùn. Most of àwọn tí mi ò porúkọ wọn, ó ti mọ̀ kó tó kú, ó ti mọ̀ pé àwọn yẹn ò ń ṣe gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀. Kò sí ọ̀rẹ́ Mohbad kan apart from èyí tó máa ń tẹ̀lé bàbá kiri. Òun nìkan lọ̀rẹ́ tí Mohbad ní. Kò dẹ̀ close, kò, he wasn't close to Mohbad nígbà tó ti di Lekki boy. Gbogbo àwọn tó bá lọ sí Lekki, tó lọ jẹun Lekki, gbogbo wọn ọ̀rẹ́ FFF, friend for food ní gbogbo wọn. Kò ná rẹ̀.
Hello, Yeye Kudi. How are you?
Very well indeed, my darling. No be my joy be that.
Na your joy o.
Hey, Joy Aloba. Hey, hello, my sweetheart. Ah, ah. See you. I never see you before on TikTok. Oh. Hello, baby.
How you dey?
Ẹni tẹ́ rí yìí ó close mọ́ bàbá gan-an, èèyàn bàbá mi o. Hey, my Joy Aloba. Kò ń ṣe not be our Yorùbá Yorùbá. Àwọn tí bàbá lélẹ́yìí ní Edo side. Àwọn tí bàbá rè. Hello. Àwọn tó dúró for justice for Mo. Àwọn ni wọ́n ń pè ní J Blinks ní orí Facebook. Hello, my sweetheart.
Ẹ sọ Yorùbá dáadáa lẹ́nu o. English.
Thank you so much for the good.
I'm sorry, I'm sorry. I will speak in Yoruba, in English.
Yes, now thank you so much for the good work. Justice for Mohbad.
Yeah.
We are not relenting. By God's grace, we'll get there. But a lot of things has been going on in the sense that the police are kind of they really don't want justice. That's just the simple truth. There are a lot of things they ought to have done that they've neglected. Like I've been following what you just said. Ordinarily, the nurse is supposed to be a suspect. That's what they said, because that's what the wife said. Because she made it known to everyone that she was the one that gave Mohbad injection. If she's one of the prime suspects because she gave the husband injection, why are they holding the nurse? Why are they holding the address? What is the problem? Ordinarily, like you equally said, Papa Mohbad and the legal team should not be going about looking for the addresses of the various people they want to see in court. The court, it is their duty to fetch out those addresses. It doesn't make sense for us.
Hey, I don't understand. Abi na so they dey do for Nigeria?
No, because it is Mohbad's case. Mohbad's case is a different case. In short, I don't even know what to say because it surprised everybody.
I've never heard where Looking for address of suspects and witnesses so of a crime. We don't even know if this case is. In fact, this case should be treated as homicide because Mohbad kpai in the house. It should be treated as homicide.
Okay, just imagine the person that the wife said gave her own husband injection. The person is nowhere to be found to come and say her own story about what happened. Does that mean the nurse came to play just and she came to play a role, as in she came, but she didn't actually meet Mohbad? Because I really don't understand. If the nurse was the person that actually injected Mohbad, I'm sure Wunmi would have actually used her hand to buy that girl. If that's what it is.
Held her, backed her.
Yes, now.
And pé you were the one that injected my husband.
Husband.
Ah, in fact, in court by now, we should have her.
Of course.
Her phone number should have been handed over.
So for them to be hiding, yeah, for them to be hiding the nurse, They just use the nurse as a cover up. So they don't want the nurse to equally talk. They don't want the nurse to talk. You know? Spending is never Mohbad's friend, because Spending says something that at the end of the day we now know that for a fact that he was lying. The truth is this: Spending was the one that actually reached out to the nurse. Sorry, he was the one that reached out to the nurse. He was the one that equally sent Mohbad's hand to the nurse. That's what the nurse mother said. So the same Spending equally made a statement that he only gave the phone number to Darosha and Wumi. Why? Okay, let's even assume that's what you did. Are you supposed to leave your friend in the house that is so sick? What are friends for? Why were you there? Are you not working for him?
No, let's even not blame him for that too. Let's be sincere. Because you know why? In that house, there are many of people eating under Mohbad that were in the house, like DJ Bami, like Adura, then his wife too. You understand? Let's blame him about that. But okay, he needed to go and sort himself out. Do you understand? But now that they need the Feyisara's number and everything about her. Is it not supposed to be the one to take them to the house or give them all the information?
Of course. Of course, we talked about that. I even spoke to Daddy Mohbad. I said,
Ẹ máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Yes, I said to him, I said, you are not supposed to be looking for.
Why Come out to come and be asking the public? What does the public know about Feyisara?
I said to him, I said, you don't even need to come out and be looking for the nurse's address. Spending is the person that gave them the nurse phone number. So he is very close. He's very close to the nurse. So it's something that should be easy for you to get.
Is the one they claimed originally knows the nurse. You understand? They said this is not a no man treat.
Ah, God forbid.
You understand? And Mohbad, ọmọ yẹn inú páńpẹ́ ayé ló wà throughout his lifetime.
Yes, sir.
And that's why somebody said something. Only many of the people saying that they are doing justice for Mohbad. Many anti-justice for Mohbad are inside the justice for Mohbad. That is why many all this fight is ongoing. When we are talking, when we try to talk on justice for Mohbad, they are the ones fighting. They are the ones distracting. Because the truth is just very straightforward. If everything we need is just within justice, but you will see the anti-justice are the one that will be mounting their pulpit and be fighting. You can never see somebody doing justice for Mohbad or anything fighting for a cause. You won't see them being distracted and be doing fracas. They are the ones causing or talking out of point. This case is a straightforward case.
Very straight. Very straight.
But if you going that, if you see that tomorrow, as we have talked here, and some people, they will come and start fighting, then people will forget the thing that we are doing, the main thing that is the problem. They can't find the nurse, they are not able to do the people will forget. They will not be looking at the fracas. They will be looking at fracas, distracting the real justice for Mohbad.
No, it goes to show for a fact that the police and the government, they don't want to find those that are responsible for the demise of Mohbad. That's just what it is.
Joy Aloba, my darling, one thing I know, one thing I know, the nurse is supposed to be 1, 2, 3 after Wunmi.
Of course.
They were meant to Cross-examine the nurse. That should have been the foremost, Wunmi and the nurse. Then Adura. Then you understand? They were the first set of people that had the life of Mohbad in their hands.
Of course.
Because they were the ones that saw the Wunmi claimed she saw the injection going in and out. Then the nurse gave the injection. The nurse should be the one to tell us the condition she met Mo.
Mohbad, yeah.
Dead or alive. Why did you administer injection? What injection did you administer? When did he react? Blah, blah, blah. Those were the things they would have asked. But the nurse, they can't now the people that are doing justice are the one now looking for the address and the Feisha. Meanwhile, they said it was Spending.
That's meant for the court. The court is supposed.
Wunmi said Spending gave DJ Bami. DJ Bami said Spending sent her phone number to me. So even if everybody is keeping malice with Baba, like DJ Bami, maybe Wunmi has told him, "Don't talk to Baba." But what about Spending? What about Spending? Is he also keeping malice with Baba?
They couldn't reach out to him.
And the people in Justice for Mohbad, some of them are still giving Spending money to eat.
They shouldn't.
And they say they are seeking
Was it not you and my platform that raised the money for him together? He's an ungrateful human being. Forget about it.
One, no. Eh? Aloba, forget about we raise money. Forget it, oh. Forget it. I don't want us to talk about it because that thing dey vex me. E dey always bring anger from my inside. I've let that go. Because if I continue to minute on that fraud committed on our platform towards that money raised, I will never be able to carry on with justice for Mohbad. I will be hurting that I was used. Let's move forward.
So it's so sad.
Are you making sense? Let's move forward. Let's move ahead. Let's forge ahead, though. Aloba, let us forge ahead. I don't want us to go back to that case. I don't want us to go back to that case. Let's forget about it. Now, Feyisara, they are coming to the public to look for Feyisara. Tell me, is it normal? Is this story, does it sound normal to you people? As human being, ẹ̀yin náà ẹ jókòó. Because ibi tí problem wà, ẹ̀ so mọ́ problem ẹ gbogbo wa akọ̀lọ́ ń bú àwọn Kàrímọ́, ẹ Kàrímọ́ tí ò sí lẹ́kọ̀ọ́ nígbà tí incident ṣẹlẹ̀. Kàrímọ́ tí ò sí lẹ́kọ̀ọ́.
Was Karimo on your platform today?
Yes, my sweetheart.
Is there anything she said that's new?
No, my darling. We'll talk behind camera, okay?
Okay, that's fine. Oh, wow. Please, nobody, please, I want to use this opportunity to tell people, please do not insult Karimu on any platform. The only thing we need to do, encourage her. That is it. Nobody has the right to insult and insult the children. You people should just encourage her. Leave her alone. Let her be.
I love, I don't tire. Me, I don't even talk my own.
No, I have said it on my platform. Nobody has the right to tell me on my platform what I should say. I've told them any platform you go and they are insulting her, leave the platform or reply those people insulting her. You people should not insult her. She has decided that she wants to withdraw from where she was, that she has seen that she needs to say what the truth is. So I really don't understand why people keep bullying her and cursing her and the children. It doesn't make sense. The same Karimu, did she not curse you? Did she not say several things about you? Have you not forgiven her?
I have, oh, Aloba. I have. I was telling them if they know what Karimo did to me, I don't think after Baba na me.
Was she not supposed to sue you?
Yes. Karimo said she's coming to sue me. Karimo, but I think I've forgiven. I didn't even wait for her to even say so. I told her, "Don't apologize to me." And I'm not saying everybody must be like me. Please, don't get me wrong. I'm not saying you must be like me, but nobody should come on my platform to abuse her. That's my own.
Of course. Yes, that's what I told them on my platform. Do not abuse her. Let her be. That's just the simple.
That's my own. That's my own. No.
Mommy Joy, good evening, ma.
Eh?
I'm greeting Mommy Joy. I'm saying good evening to her.
Okay,
This is my first time.
Good evening. Who is that? I don't know.
It's my little son.
Who is
He said
I don't know him. I've never spoken to him before. Good evening. I don't know him.
Good evening.
Yeah, good evening, ma.
Good evening, my darling.
Joy Reality.
Coach Kem, how are you, darling?
I'm fine, thank you. Ẹ kú àtàárọ̀, ma.
Olúwa ṣeun.
Yes, ma. So what I really want to add, I'm just going to take us back a bit. It's about asking for the nurse's address online, likewise that of Naira Marley and Sam Larry, because that is what I learned they were asking for. So to bring us to this question, these people were once in the police custody.
I think all their details should have been with the police. Just like Kiye rightly said, if they are asking for these people to appear in the coroner inquest, the legal team are meant to fall back to the police to get their details, their address, their phone numbers, and everything. And if you are meeting a roadblock, maybe the police is refusing to cooperate with you, you fall back to the court. And when you fall back to the court, the court will now ensure the police to do the right thing. And if the police is still not doing the right thing, it is the onus now rests on the legal team to probably cast the police and let the whole world know what the police is doing. And how do you do that? Through publications, not online. Publications or holding press releases and letting the whole world know what the roadblocks that are not allowing you to do what you're supposed to do. Else, everybody will keep seeing you like you are the problem, like you are not doing what you're supposed to do, or you are not hands-on.
As a matter of Fact, I don't know if it is in the position of the police. I don't think they can declare people wanted. I think it's in, no, sorry, the lawyers. I think it is police that declares people wanted. Remember when they were When they seeked this guy to come forward?
Of course.
What is their name? Naira Marley and They quickly did that.
Naira Marley and Sam Larry.
I don't know who they put out wanted on. I think
It was Prime Boy. It was Prime Boy that they later published. That they published Wanted, yes.
wanted on him. That is it. They are meant to. The court, it is compulsory because it's a matter of homicide. It's a case of homicide, to be sincere. Because nobody said Mo died in the hospital. They said dead upon arrival. And then, as a matter of fact, there's an evidence in the CTC that was stated clearly by Wunmi that Mohbad died in the house. So it's a homicide case. Homicide ni. Homicide is suspicious in all ways until proven beyond reasonable doubt.
And the Jibami as well.
And the Jebami as well said
Jibami on page 70, 80, 87, where he said Mohbad was lifeless. They were carrying it into the car.
Then the Wunmi said, ó ti ó pa ìsìnú ilé. Change it at one point, then later again, it's there in Wunmi CTC. If they ask for the certified copy, you will see it. She said it. So it should be treated as that. And so why are we? I don't know where I as a person will come out now and be asking for information of it. Nobody will give it to you. Ethics, for confidentiality sake, they will never give it to you. But for as a lawyer to the legal team now, we refer to the legal team. It is the right of them to get all this information from the police. Ẹ̀tọ́ ni, dùnúrì ni. They have to help them to To nail the bias.
I don't know. Yeah, I did not. Yeah, I did not know how true this is. I was told that the nurse used to. I know that I actually know that every Tuesday the nurse used to go to Panti to sign, and that there was a day that according to Guresi, he said he went to Panti to summon to give summon the nurse, and the police came on him and said that no, you cannot summon him here in the station. It's not done yet. So they prevented him from doing that.
I don't know how far that is true too. So, but you to look at it. How can you and the public? He's a public person. What position is he holding? He's not a lawyer. You understand? He wasn't sent by the court. How can you go? When you go, if you go to someone's house with either an arrest warrant or a search warrant, you must go. They will ask you, "Can I see your warrant?" You will showcase it. You will furnish them with it before you can do that. And they are going to send what? Delegates from the court or from the police and from the station. So how can you, a public person, go with what? I don't know what you said the person went with. How is that possible? Who does that? He's not a lawyer. He's not a police. How can you, just a public person, go and do that? That's unreal. That's not professional. That is not what I understand it should be and that it shouldn't go that way. It's a bloody civilian. I'm sorry to use the word bloody. I like me. I can't just go and say, "Ah, that's not real. That should not happen." It should be done by professionals. If they come now, like they send the bailiff to your house to come and maybe you are owing and they need to take things from your house that commensurate to what you owe, and the court says that they are coming to you, àwọn wọlé wọlé àbáwọn ṣe máa ń pè wọ́n. They will tender you a proof of what the judgment is, and they have been instructed to do this, and that's it. So be it. So how can a bloody civilian like me go and want to tender? I don't know what you said they want to tender to her. It is totally wrong to do that in the station when it is the work of the station or the court to do the needful.
Yeah, people need to know that Baba Mohbad, the legal team, is not their duty to look for addresses of all these people.
No, it is not. It is the duty of the son or the legal. And when they say legal team, I don't know the people in the legal team. If the legal team, they are not professionals, they are just people that they can't do anything. They are civilians. It is only qualified professionals like a lawyer. In the first place, when this case started in the court of law, as in the magistrate court at Ikorodu, remember that they have legal aids equally. Do you think that this legal aids who works for the government, do you think they won't have all this information that you people are not privy to? Are you making sense for me? They will have all the information, the address of where Mohbad died, the hospital, everything, the names, everything. So why is it that the people that are doing justice for Mohbad, I mean the delegate, the representative, don't have it?
Now, according to the last
They should work with the police. They must get it. It is compulsory. They have to hand it over to them. Kò tí ì yé mi.
Yeah, according to Sanshitu, during the last coroner inquest, during this just concluded coroner inquest, he granted an interview and he said the police have not been cooperating with their legal team, the lawyers, and that but he has taken the case up to the proper channel. I don't want to say it on social media here, but he said that what he said is that the police are not cooperating with the lawyers of Aloba. They are not.
Yeah, that's exactly the right thing. That's exactly the right thing. But me, I feel he should have actually casted the police since, not even to wait until the day of the coroner inquest.
But is it right that the police aren't cooperating with the lawyers? Is it right?
It's not right.
No, that's what
It is obvious that these people are compromised and they are hiding something.
It's not a matter of Yeah, because it seems like conspiracy. It's not a matter of it's only compulsory.
They are hiding
Yeah. When they went to grant and Prime Boy wanted, they did not need no legal team from Aloba to do that. The police did not even wait. They put him on a blast.
Not only that, not only that. Remember, lawyer, what's his name? Lawyer, the lawyer that one. What's his name again? That man's name. Lawyer Fa something.
Falana. Falana.
No, not lawyer Falana. Fadile abi something. The
Fadele. Fadele.
Yeah, Lawyer Fadele. He actually asked the magistrate. He demanded that the magistrate bring it was like
This is you are just here very quick. You are too quick to just measure. He's not capable. Who told you that Shittu is not capable? Very so quick.
No, don't mind all these people. They just type anyhow. Some of them don't understand simple English and arguments and everything. Please don't let's go that route. Let's talk about Lawyer Fadele. It's the same way you apply, like they're applying for DNA and all those things. Lawyer Fadele seeked it. He asked, he put a motion forward to the magistrate who said yes, they should bring this guy. What's his name? Prime Boy. And I think they did the same for Spending. I think it was Odumosu then that did Spency, say Spency, Spendings. So what is the difference? What they were all in detention now, behind custody. So what is the difference between them and even her own case is worse than the other, these two, because they were not with him At the moment of his demise. She, as far as Wunmi is concerned, na she give injection, na she dey there, na she and DJ Bami that went when they saw him fainted abi collapse. So na so they talk. Oya, come and clear yourself. Why didn't they also ask that a magistrate, the person that gave the injection should be here? I was told they've done that, and I'm surprised why it's taking forever. She's yet to come to the
Yeah, this man, Sanchito said that according to the last people, he said that they're going to put a wanted on her, and that they're going to go to that route. According to him, that's what they said.
They will put wanted on her, but it has to be with the help of the police.
He said there's a Procedure. He said that because they have to follow normal procedure.
Yes, it has to be with the police has to do it. And the police can't put wanted on her when she's still signing, if it is true.
Yeah, she's still signing. I know she's still signing though. Ah, she still go to sign on Tuesday. Oh.
So that is it.
I don't know.
If she's still signing, so that means the police, they can see her. So why would they put wanted on her?
Count me out too.
Police, they can only say the police are not helping out.
Me out. Count me out. When Bossman is saying he knows, please don't put me in it. I do not know anything about these people. Yeah. If Bossman is saying I know, don't say, "Oh, Bossman said it on Yeye Kudi's platform, so Yeye Kudi is aware." No.
Prime Boy saying that they used to meet at themselves. They used to meet at the station.
Find all of them. I don't believe anything they say except the one they go and say under an oath in court. Count me out.
Oh.
Anything they say now, if they don't say it in the court under an oath and CTC comes out for it, I don't count me out. I don't believe the police. I don't believe anything all of them say, except they say it in court under an oath. Count me out. I don't know if the girl is still signing. Only them that knows knows. I don't know. I count me out. Me, I will never. I don't believe many of them anymore in this justice for Mohbad. I don't believe many of them. Or the only thing that I can believe that is happening is only when I see them in the court and they are talking. Any other thing, and I use my ear, maybe I send somebody, "Help me hear it, let me hear." That's all. Anything else that they all say outside there, well, I don't believe. Or they tell you that they are signing, I don't believe. I don't believe any of them. They count me out. Ah, the one they say under an oath.
Yeah, you know that
The one they say under an oath, why I can take it is because that can be used against them. Do you understand? That can be used against them. It's certified. But the one they say anyhow, anywhere, or police tell you people without, I don't believe. So why I'm disassociating myself from that part that Bossman is saying is I have my reason. I don't believe many things that many of them have said. They are liars. Àwọn ọmọ yẹn, they are ògbón ọgbọ́n bá ní àwọn èèyàn tí wọ́n bá gbé irọ́ kalẹ̀ fún yín. If they lie to you, you will be afraid. And if you are not careful, you will offend God. Go and you will be afraid. Be very, I don't believe them. And the police, I don't believe them. Nothing they can tell me. So ibi tí èmi bá justice for Mohbad dé, níbi tí mo dé, nǹkan tí mo mọ̀, tí ń ṣe pé bóyá tí mo ti rí èyí tí wọ́n sọ, tí mo dẹ̀ rí pé wọ́n parọ́ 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 parọ́, àyà mi yìí ń já, àti mi máa ń ṣe gàràràràrà báyìí ni. Àwọn ọmọ yẹn, onírọ́ ni wọ́n, onírọ́ ni wọ́n. Wọ́n lè máa ní àwọn ń sign, wọn ò sign kankan bó ṣe wà yẹn. Ẹ wo.
Yeah, which day Prime Boy was live, Sandy was there. They were playing Mohbad song and he was just crying. He was just crying. I said, "Look at this Fendi. What are you crying for? When the key to everything, actually, you are holding it in your hands. You are here crying because you are listening to Mohbad song, but you are just sitting down there doing nothing."
When was that though?
Just recently, like 2 weeks ago, Prime Boy came live and he was playing Mohbad song, and Fendi was there crying like Mohbad just died. He was crying, seriously. If you see him, you will pity him.
Bossman.
You guys had the opportunity at the coroner inquest. CCTV camera, you know, mention.
Oh, somebody said that she saw the live.
Come on.
I saw the live. This boy was crying like Mohbad just died like few seconds ago on that live.
Ẹ̀yin ti TikTok nìyẹn.
Àyè mò ń sọ fún yín, èmi rí live yẹn ni, kò ṣe pé bóyá wọ́n sọ fún mi. I saw the live ni, I was there, I saw it korokoro.
Ẹ̀wọ̀n ló kàn mí. Ah, bàbá Mohbad lànà bàbá yẹn sọ.
And Initially from the start, me, I was of the opinion, my own opinion, oh, that there was no nurse. If not that some people went to the police station and they interviewed them and they saw them and we heard it on social media and they said there was a nurse. But me, I'd always been of the opinion that that nurse, it was just a decoy. The nurse was not in everything that happened. They brought her in at the later end just to come and play a story, and she's playing it.
If the nurse is not careful.
And that is why it's so difficult to see the nurse. When did we start seeing when did we start putting a face to the nurse? It took forever. It took forever to put a face to who that nurse is.
Tí bá ní kí n máa sọ̀rọ̀ yẹn. You see, a lot of things have been misled on this justice for Mohbad. As a matter of fact, nígbà táwọn ọmọ yìí ṣì wà ní custody behind, they were still in custody. I remember very well. Mo ń bínú. I remember very well that I was concerned about this nurse and I called Bossman. I said, "Bossman, ah, you people, we can't only bail Spending. Why can't we also bail this nurse?" Spending and Prime Boy told them they shouldn't bail the nurse, that the nurse ó ti gbà bọ̀dé.
Yes, now. Even the nurse too, Yekudi for real. Don't
Ẹ jọ gbogbo yẹn kúrò jàre, ọ̀rọ̀ yìí ti sú mi.
tó ta Tó ń ta toy ní kínní. These are the things that they saw too.
No, mo ní why, mo ní ah, ṣebí nọ́ọ̀sì iná ó ní náà pé nọ́ọ̀sì ti gbà bọ̀dẹ̀ pé ẹ ká kó má help àwọn Spending ní kó má help o, pé kò ń kí àwọn mọ́. It's true.
Ọ̀n jà ọba ọ̀n sọ̀rọ̀ ní ibẹ̀ yẹn.
So pé ó ti gbà bọ̀dẹ̀ pé kò ń bá wọn sọ̀rọ̀ mọ́.
Ọ̀n sọ̀rọ̀. Àwọn let's say mix it in English.
Èmi ò sọ English kankan. Tí kò bá yé yẹn, ní kí Google translate ẹ̀. Mo ò sọ English kankan, ò sọ English. Ẹ ní kí Google translate ẹ̀ fún yín. Mi ò sọ.
If not for one bombastic element on Yeye Kudi's comment, was it yesterday or 3 days ago, that came to spoil the whole show? Yeye wanted to come and break table. This one lady just came and dropped one useless comment. Yeye now got angry and said, "Okay, I will leave everybody in the dark." I was there begging. I was begging.
I say I no dey talk again o, because me, I wanted to, you know what I wanted to do that day? I won't lie to you. I wanted to bring Karimo to come and say some things. That's the truth.
Oh, can you imagine what that woman did?
I wanted Karimo to clear the air because I was frustrated.
Bossman, remember, Bossman, remember I told you now. I chatted with that one person.
They are dragging that girl.
One person don't spoil show for us for Facebook.
I said I no dey do.
I told Bossman.
I say I no dey do it again because I'm tired. Let them, even Baba, I know that Baba, when he hears this whole thing, Baba will now say, "Oh," but I say, "Okay, let them be dragging and let them be fighting." It seems like they don't even want justice for Mohbad. Òun náà ni ọ̀rọ̀ tí kinní yẹn gbà yẹn. They said that we shouldn't help that girl that time. Spending and Prime Boy were the ones that were saying it.
The nurse. They all know what they are doing. Wọ́n mọ nǹkan tó ń ṣe.
Gbogbo wọn, this one, kò yé mi. Later ni mo wá rí nǹkan tó ń ṣẹlẹ̀. I just noticed that everybody kàn roko sí side there. It has now turned to money making venture. Mi ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ, mi ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ wo, ó dàárọ̀.
Yeah, but èyí ọjọ́ tó lọ́n bá tún fi sọ́kàn yín, ẹ lè wá.
Mi ì sọ kankan kẹ̀kẹ́ fi mí sílẹ̀ tẹ́lẹ̀. Mi ò sọ kankan, ẹ fi mí lẹ̀, ẹ lọ́ máa bú lọ, kí gbogbo wọn lọ́ máa bú lọ. Mi ò dá sí mọ́. Mo fi mí lẹ̀, ẹ jẹ́ ń tèmi náà, ẹ jẹ́ ń rest ọkàn. Mi ò sọ mọ́, mi ò dá sí mọ́, mi ò dá sí mọ́, mi ò dá sí mọ́. Bóyá wọ́n rò pé mo fẹ́ wá jà, ṣé mo jọ ẹni tó máa ń ṣe fracas?
Yeah, because that was most of these people, they
Mi ò ṣe fracas. I don't do fracas. Ẹ lè rí mi kí n tan ring light kí wá ní mo wá búyàn. I don't do it.
Let's come back, please.
Kò sí nǹkan tó lè mú mi ṣe. Wàláì. Mo torí mo dislike nǹkan bẹ́ẹ̀.
Thank you.
A lot of people that.